Ashabi Shida's call. Why are you recording Auntie Ashabi? I want to know. I'm trying to understand. Why are you recording Auntie Ashabi? Because in the voice note, you were recording Auntie Ashabi too. You understand?
Ẹ kújọ́ mẹ́ta.
Mọ́lẹ̀ ẹran yín tẹ̀ ṣe mọ́lẹ̀ ti jákun o. Ta ló tún fẹ́ ṣe? Ta ló tún fẹ́ ṣe? Ta ló tún fẹ́ ṣe? Ó ti jákun o. Ó dà pé kò tẹ̀ fi sóńgbà yẹn, okùn yẹn ti ó ti.
Ọ̀fọ̀ láti Amẹ́ríkà. Àbí ta lè ń sọ? Ẹ́.
Either you take it or you leave it. You want me to bring you up? Alẹ́ ìyá analyzation ni àti ẹ ti sọ ti yín lánàá, máa sọ tiwa lẹ́nu. Ọ̀rẹ́ kẹjọ jí, ọ̀rẹ́ tí ganu sí bá wà kẹjọ ganu sí ni. Ọ̀rẹ́ kẹjọ bára yẹn ṣe nìyẹn. And it is normal. Mo máa ń sọ̀rọ̀ kan bíbá mo ní pé we have acquaintances and we have friends. Ìgbà míì, a kò máa ṣùjọ́ and we are not even friends like that. We just like each other. We are just in each other's space because we vibe together. It's not a big deal. That's your friend that is just vibing with you, that is just a vibing friend. Ọ̀rẹ́ mi kájọ vibe, kájọ ṣe pọ̀, and stuff like that. Ó ní ọ̀rẹ́ kan tó jẹ́ best yẹ tọ́jọ́ máa ń sọ̀rọ̀ yín. Irú àwọn voice note yẹn máa ní, ah, lágbájá àti lágbájá máa ń da, èmi mo bá wọn parí ìjà wa gbọ́, gbogbo àlà ń ṣe é. Gbogbo àlà ń ṣe é. Na all of us dey do am 100. Gbogbo wa la máa ń ṣe. When we have one very large group of friends, we have that friend that is our own, that we want to gist. Ah, lágbájá àti lágbájá wọn máa ti ń jà, kìnnìkan kìnnìkan. Ah, ò wá gbọ́kọ̀ tó ṣẹlẹ̀. No, sister, aunty, you recorded, you said, ẹ jẹ́ kí n ṣí gbogbo àwọn comments sílẹ̀. You said, according to you now, you said you recorded because if they settle, your name will not be mentioned. You recorded Ashabi Oloshe. You recorded kí ló ti ń porúkọ ẹ̀? Shida. Aunty Mary, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Èèyàn tí yàn bá ń bá ṣe, èèyàn kì í ní double mind pẹ̀lú ẹ̀. Tí yàn bá ń bá yàn ṣe tẹ́ pé ọkàn kan ni mò ń lò pẹ̀lú ẹ̀. Mi ò ní rò wípé mo fẹ́ bá yín parí ìjà yìí, tí má parí ìjà yìí tẹ́ máa dá lé mi lórí. Mo máa rò wípé ọ̀rẹ́ mi àtọ̀rẹ́ ẹ̀ ń jà, ọ̀rẹ́ ni wá, mo fẹ́ bá wọn settle ẹ̀, ó ti lọ, mi ní ìdá ti record. Ṣé mi mọ̀ bí ẹ understand nǹkan tí mo sọ? Ṣé rí ọ̀rọ̀ tí mo sọ yìí, ó lè ṣẹlẹ̀ sẹ́nìkan ẹlòmíì lọ́la náà. It is not a big deal to record your friend. It is not, but ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ record yẹn, irú relationship wo lẹ jọ share? Tí ẹ bá share irú relationship tẹ́ sọ pé share lánàá, as in irú relationship tí ẹ bí ẹ ṣe portray friendship yín pẹ̀lú ẹ̀yin àtàntí Àṣàbí, you will not record the call. But just because you're like, àmì ìfẹ́ wàhálà, ó jẹ́ record wọn sódà tó bá di ọjọ́ wàhálà, máa lè sọ pé wọ́n nǹkan tó ní kálukú sọ ilé ní ìfẹ́ wàhálà. You were thinking ahead. Èèyàn tí yóò bá ń bá ṣe, èèyàn kì í yọwọ́ ẹ̀wò. Èèyàn tí yóò bá fi pé òun bẹ́ẹ̀ ṣe 100%, mi ò ní yọ owó ẹ̀wò, kí má record ẹ̀ fún mi ò ní ìdàtí record ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n jìkìtìkìtì na just be friend, like just friend, friend for friend sake, trending ẹ̀ka lẹ́mà. Àwọn èèyàn yẹn lè máa kọ́. Ṣé rí kí n sọ kíní kan fún yín lálẹ́? Àti friend for friend sake o, àti friend o, àti acquaintance o, kò síyàn tó máa pè mí tí mo máa record call ẹ̀. Tó o bá pè mí, mo fẹ́ ṣàbòsíyàn fún mi ní àti à ń ṣọ̀rẹ́ o, o kò pè mí out of the blue pé, à ẹ ọpẹ́, mo fẹ́ fẹjọ́ lágbájá sùn, àbí ok, mo fẹ́ fẹjọ́ lágbájá sùn ẹ̀, wọ́n á ní àpé ẹ fẹ́ fẹjọ́ sùn mí. Ẹ mọ̀ pé ẹ fẹ́ fẹjọ́ yàn sùn mí ni, ó yẹ kẹ́ ẹ lè jẹ́ kí n béèrè lọ́wọ́ yàn yẹn. Mo fẹ́ rojọ́ yàn fún ẹ, mo fẹ́ rántí fún ẹ, ó yàtọ̀ sí pé mo fẹ́ fi ẹjọ́ yàn kan sùn ẹ. Tó o bá fẹjọ́ yàn sùn mí, ó yẹ kó o lè jẹ́ kí n béèrè ẹjọ́ yẹn lọ́wọ́ yàn yẹn náà, kóun náà ní chance àti rojọ́ sí ẹ. But tí n bá ti gbọ́ pé àrárá o, má bí, má bí, má bí, àbòsí ni, èmi gan máa ṣe kí ni, máa tẹ record. Àbòsí nìyàn yìí fẹ́ sọ, which I have only done in my entire life once. Torí ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ.
Mo dẹ̀ tún, mi ò tún sọ fún pé èèyàn tó wá fẹjọ́ ẹ̀sùn bí mo lọ sọ fún èèyàn yẹn pé èmi lábọ̀ èmi lékè lára àgọ́ tó ló Mákindé mi ni. Èmi ò, èmi ṣe ní ẹ̀rùn pé yàn wà self aware, ọ̀gá lè ní èmi wà self aware tó èèyàn wá rojọ́ yàn fún mi ni. Mo dẹ̀ lọ báyọ̀ yẹn padà pé mi ò play voice to say. Justice for me. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ mi o? Ó dà pé sí ń gbọ́ mi báyìí. Justice for me. Mi ì mọ nǹkan tí mo lè ṣe sọ̀rọ̀ network mi. Network mi yìí fún mi ní sleepless night gan ni. Even tí bá ń bá customer sọ̀rọ̀ báyìí, ṣe ló máa sá lọ sá network méjì. Is it still glitching till now? Is it still glitching? Showing glitch till now? Or WhatsApp. Glow. So I don't know. I don't. I think they used to mount one outside. So I'm thinking of maybe going network ń ṣò mí ṣege lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣá. Bóyá màá mi ò sùn ní ìtàn rẹ̀ o. But ṣé ẹ̀ ń gbọ́ mi? Kí n máa sọ̀rọ̀ mi lọ. Because ogun èṣù lè borí ogun Ọlọ́run láéláé. Ogun Ọlọ́run ló máa borí. Èpè máa pa network ní at the end of the day. Mi ò bẹ́ẹ̀ ń gbọ́ mi o. Ó ti tọ́ red, ó ti tọ́, ó ti tọ́ green, ó ti tọ́ yellow, ó ti tọ́ green. Ẹ má jẹ́ kí green lè bá a kalẹ̀ lórúkọ Jésù, àmín. So bí mo ṣe ń sọ lọ, Àǹtí Àṣàbí, stage tẹ wà báyìí, mo fi pé ẹgbẹ́ ọ̀rẹ́ ti sẹ́gbẹ́. Ẹ sísá níní ọláṣẹ́wà pamọ́ ẹ kalẹ̀. Nígbà míì wà, orí wọn ò kì í ṣọ̀rẹ́ o. He will try all our best to be friends. And these analyzers, àwọn tó fẹ́ analyze, ah, ẹjọ́ tá tí Àṣàbí rò lánàá ti pọ̀ jù, ó ti ṣe kánnákàjù, ó ti ṣe kánnákàjù. Lẹ́nu ẹ̀yin tẹ́ support Wálé Mariam. Lẹ́nu ẹ̀yin tí wọ́n sọ pé Wálé Mariam rape yàn, tẹ́ ẹ sọ yóò rape wọn lẹ́kọ̀ọ́ rape wọn ṣoṣo I saw the white. E don reach woman turn. You are a you, I don't know. Kí lorúkọ obìnrin tí ó máa ń dislike àwọn obìnrin ẹgbẹ́ yẹn náà? Àwọn pick me. Pick me kind of women. Pick me or I die.
Because make it make sense. They sat down, you as a learned person, you call yourself a learned person, and you sat down to analyze the fact that somebody else said that. Wo ló pa ọ̀rẹ́ ẹ̀? And all you can say is nǹkan tó sọ lánàá yẹn, ẹ ó ṣe kinní kan. They want to know the reason why she's ronúing, and that person is ṣàlàyé pé nǹkan tó dé tó fi ń ronú rèé o. She doesn't have a right to ṣàlàyé still. Kí lẹ fẹ́ lọ́wọ́ àǹtí yẹn? Kí lẹ fẹ́ kọ́ fún yín? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ wọn? Kí lẹ fẹ́ gangan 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 gangan? Blogger tó ń drag yẹ, blogger tó ń ṣe pàtàpàtà, ẹ̀hún ló pa ọ̀rẹ́ ẹ̀, ẹ̀ kó sọ̀kan tó sọ dago 3 òru, kó ṣe gbá. You did not see that blogger to blame. That blogger, hey, if you did not bring this story back, this girl will not come and talk about the death like this. Àwọn ẹbí the dead tó lọ kó ẹjọ́ lọ bá blogger, ẹ rí wọn wípé à ó yẹ kẹ́ ẹ mú wọn sọ wípé ẹ̀yin ẹbí ẹ ṣe nǹkan tó dáa, ẹ̀yin lẹ fa ẹsẹ̀ ọmọ yín jáde. Àǹtí kì í tán tó ń rojọ́ kiri pé èèyàn kan ló pààyàn kan. Do you get? After apology o, after apology o, Àríkẹ́, after apology, àǹtí yẹn ti apologize láàárọ̀ yìí o. You are now calling all the family members. After you called all the family members, to what gain? What now ended it? After you called everybody, the one thing that was sure on that your life was that Auntie Ashabi knew nothing about Shida's death. After you've done everything that you've done. Kí ló fi hàn? Ẹ̀gbọ́n kì í tó ti jáde wá kọ́ kọlù wà lákọlù lálẹ́ kò ṣàwà náà pé gbogbo tó ti pè wọ́n sọ fún ọlọ́mọ àlè ni kì í tán. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n ẹ mọ̀ owó yẹn tán ní ilé tó bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà sọ. Àǹtí kì í tán ti dàgbà sí, wọ́n ti ń da lérú. Ẹ̀gbọ́n wọn tó jáde wá sọ pé ọmọ àlè làǹtí kì í tán, ẹ̀ ṣe sọ fún wọn wípé èèyàn burúkú ni bọ̀dá yẹn, ó ṣe máa sọ bẹ́ẹ̀. Ọmọ àtiró tó rẹ ẹsẹ̀ kan bàtà wálé fún bàbá àbí ìyá ẹ̀ ní ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Bí blogger tó call àǹtí Àṣàbí out ṣe fẹ́ gbọ́rọ̀, òun ni kì í tán tó ń gbẹ́jọ́ lọ fún blogger ṣe fẹ́ gbọ́ ṣe gbọ́rọ̀. Ẹ wá mọ nǹkan tẹ́ fi máa mọ̀ wípé this thing is actually a routine, is that after they do all those things, they do all this talking, they do all this lies, gaslighting, manipulation, they will now end it with àwọn fẹ́ dá owó. He accused the brother sef after buying Bentley. Gbogbo èèyàn ló pẹ̀ ló pàtó. In case you don't know that this thing, this talking, going the opposite route all the time is actually a strategy. That is the word. After they go the wrong way, after they go through the wrong narrative, to push the wrong narrative all the time, what do they end it with? Àwọn fẹ́ dá owó. Ní ọ̀rọ̀ kí wọ́n ti ń porúkọ bọ̀dá yìí náà, bọ̀dá tó ń dó gbogbo àwọn tó donate owó fún Wálé Mariam yìí. Wálé Mariam náà, at the end of the day, ẹ head ẹ̀ pẹ̀lú pé ẹ fẹ́ dá owó. All the time when you want to end your submission, you end it with ẹ fẹ́ dá owó. Ṣé àwọn family Ṣídà ṣọ́ ń sọ fún yín páwọn nídìí owó? Abẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn sẹ́jẹ̀. Did they beg you for money? Critical analysis is sọnù. Every day, all the time, you intentionally choose to sit at the wrong seat. You intentionally choose to be at the wrong side because you want clout, you want to donate every time, donation, donation. Àwọn ẹ̀yin dáwó kú náà, ẹ máa fẹ́ dáwó pa gbogbo owó tó yẹ kẹ́ fi ṣe nǹkan gidi ní ìlú òyìnbó tẹ́ ẹ wà àbí Nàìjíríà tẹ́ ẹ wà, ẹ ní rówó fi ṣe nǹkan ayọ̀. Ẹ máa fẹ́ dáwó pa lórí TikTok, ẹ máa dáwó lọ. Èmi inú yín á dáwó báyìí, á dáwó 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 báyìí. Á máa kí ni mo ti wá fi ilé ayé mi ṣe? Wàá ló dáwó lórí TikTok. Wàá máa sọ ní pé à Ìgbà tí mo dẹ̀ wà láyé, mo dẹ̀ máa ń dáwó lórí TikTok. Kọ́ the best donator lórí TikTok, èmi dẹ̀ ni ò wá máa ké kàbámọ̀ sẹ́. Kí la tí ìsọlọsọbọ̀ tó do ní dídáwó kò yé mi. How did we get to the donation part? How did we get to that donation part? Mo lọ sí gbàdé bẹ́ẹ̀. Somebody, you as a learned person, you know the meaning of defamation of character. You know the meaning of slander of character, be when you're slandering somebody's character. You know the meaning as olóyìnbó as a learned person, and you sat down to actually applaud somebody defaming another person for buying another person. Somebody that sat down pé wọ́n ló pa ọ̀rẹ́, you too, you now made mention pé òun ló pa á. Nǹkan tí ẹ ní proof. Àǹtí lágbájá yẹn tó bá gbé yín sìn, ó ẹ̀ sí Nàìjíríà torí ẹ̀ nìyẹn. Àwa táwa Nàìjíríà àwa lè ṣeré ẹ̀ torí lawsuit. Torí ẹ̀ sí Nàìjíríà ni. Èèyàn burúkú ni yín. Ẹ máa ti sọ gbogbo ẹ lọ, sọ gbogbo ẹ bọ̀, ẹ máa rojọ́ rojọ́ rojọ́, ẹ wá lọ pé gbogbo yẹn. After gbogbo èèyàn tẹ́ ẹ pè yẹn, tún kí ló end ẹ̀ la fẹ́ mọ̀? Kí ló end ẹ̀? Ẹ lọ pe Peter, ẹ fẹ́ máa kọ́rọ̀ sọmọ ọlọ́mọ lẹ́nu. Ọmọ yẹn dẹ̀ sọ fún yín, àǹtí yóò bọ̀ lẹ, ẹ ṣàfẹ́ ẹ nǹkan tó fẹ́, nǹkan tẹ̀ ń wá kiri yẹn, ẹ sì máa rí lọ́dọ̀ àwọn family members yín. Ẹ wá ń pe gbá, ẹ wá ń pa ò. Ìgbà tẹ́ ẹ pé gbogbo ilé ayé tán, kí ló end submission yín lé nìyẹn? You vindicated Aunty Ashabi more. You wanted to cleanse her image by calling Igba, by calling Awo, calling Ikoko Baba Ishasu, calling Kele, calling Kana, calling Kelekan. You vindicated her more. In case you don't know. Unknowingly to you, you were vindicating her because everybody that was coming to your life, they were saying one thing. Aunty Ashabi ò sí ńbẹ̀. Nǹkan ẹyọ kan ló ń sọ fún yín pé Aunty Ashabi ò sí ńbẹ̀. Ẹ ṣàfẹ́, ẹ fẹ́ wé mọ́ lẹ́sẹ̀, ẹ fẹ́ wé mọ́ lọ́rùn, ẹ fẹ́ wá òkun, ẹ fẹ́ so mọ́ lọ́rùn kẹ́ máa fà á kiri. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ rẹ̀ sílẹ̀? Ṣé ayébáyé kọ́lọ̀ rẹ̀ méjì ti ń jà ni? Ṣé àti ayébáyé kọ́ ni ọ̀rẹ́ méjì ti ń jà ni? Why is her own a problem to you? Leave her alone. Ẹ fi wọ́n sílẹ̀, kò kí ń ṣe dandan. Ẹ wá sọ̀rọ̀ kan, ẹ wá ní ẹ ohun ẹ olùṣọ́ tó ń dó, ó dó olùṣọ́ pa kìnìkan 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 kìnìkan. Ara sọ sí ẹ ní pé kìnìkan kìnìkan, ṣé wọ́n yá òbò lọ́wọ́ yín? Ẹ̀yin critical thinker. Ta ló máa gbé abíyá ẹ̀ síta tí ò ní rùn? Wọ́n máa gbé bábẹ́ sókè tí ò ní rùn. Ṣóbò yín lọ fi lọ́dọ̀ ṣóṣojú yín gbàtọ̀ lọ́dọ̀. Ok, fine, ó tọ́ àwọn wá ń dóra wọn nìyẹn. Ṣé wọ́n lo òbò yín fi dó wọn ni? Ṣé àǹtí Àṣàbí yá òbò lọ́wọ́ yín fi dó pásítọ̀ wọn ni? Àbólùṣọ́ wọn ni? How is that a fucking problem? Two adults are having consensual relationship. And this thing that you want to now paint, bàbá yẹn lè fi bà lórúkọ jẹ́ ẹ̀ ọ́. Bàbá yẹn, pásítọ̀ yẹn, olùṣọ́ yẹn lè fi bà lórúkọ jẹ́ wọn. Ọlọ́run. Because àwọn ni wọ́n gbé calling that, okay, that shame that you want to shame Aunty Ashabi over dating àwọn olùṣọ́ yẹn. What is that shame gangan? I want to understand. Is it the fact that Ashabi wo kò ní class, olùṣọ́ church ẹ̀ ló fẹ́, or what? Shame yẹn gangan ni kò yé mi. Ìmí inú ẹ̀yin critical thinkers yìí àti ẹ̀yin analyzer ìsọnù yìí, àwọn ọ̀rẹ́ àwọn ọkọ rẹ̀ yín lẹ́yìn analyzer. Àwọn èèyàn tí ẹ̀kẹ́ ẹ fẹ́ lẹ̀ fẹ́ o, ṣùgbọ́n tẹ bá ti di pé ọ̀rọ̀ lọ́rọ̀ àlè 2 year old man, ṣé ẹ wà ń bẹ̀? Ṣé wọ́n á fẹ́ra wọn? Ẹ̀hẹ́, àlè 2 year old man ní rí ọmọ tó Tó sexy tó clean.
Ṣé mo lè sọ̀rọ̀ yìí?
Tó báwo wá ní àǹtí Àṣàbí ṣe pa wọ́n jàre torí Ọlọ́run náà? Ẹ̀jẹ̀ má bínú, mo fẹ́ béèrè, mo máa ń ta dá bá wa sọ̀rọ̀. Ṣé 82-year old man yẹn ó jẹ́ bí under age? Ṣáàntì Àṣàbí ló lọ tó sí 82-year old man yẹn? Ah, Ẹ jọ̀ọ́ o, mo tún fẹ́ understand ọ̀rọ̀ 82-year-old man yìí o. Ṣé ẹ mọ̀ ìgbà tó ti fẹ́ra wọn, bóyá má ní ẹ̀gàn ò tiẹ̀ tí 82 rárá? Ṣé ẹ tiẹ̀ mọ̀ bóyá ó fẹ́ra wọn lóòótọ́? Ok, wọ́n tiẹ̀ wá fẹ́ra wọn lóòótọ́ nìyẹn. Is that a thing of shame? Ṣáàtì Àṣàbí fún lọ́rùn pa ni. Ah, pastor ni you want to shame him because he's a olùṣọ́. Ma news flash, àwọn olùṣọ́ máa ń fẹ́yàwó kan tó ju ọ̀kan ẹyọ kan lọ. Àbẹ́mi ni mi ò, because èmi ò lọ sí sẹ̀lẹ̀ tó. Èmi máa ń rò bóyá àwọn olùṣọ́ máa ń fẹ́ ju ìyàwó kan lọ. Ẹ̀yin critical thinker, ẹ rò débi wípé èèyàn tó bá ti wù mí pálá mi iyọ̀ ẹ, èèyàn tó bá ti wù mí ni máa fi pálá mi lọ́kàn yọ ẹ bóyá o ẹ fíù bẹ́ẹ̀. Tó bá ti kí n ṣọlá age, ò ń ṣe bàbá mi, ò ń ṣe family mi, ò ń ṣe pé kò ń ṣèyàn tí mo ẹ rò bẹ́ẹ̀. Why do you want to shame her? Nǹkan tẹ̀tẹ̀ sọ, ó dún bàbá yẹn parí, ṣọ́ máa ń dóyàn parí. Ok, bàbá yẹn títún oko wọn kì í le. Wọ́n gbé oko wọn sókè, kò ṣiṣẹ́. Èmi try láti understand the bone of contention yìí ni o. Yes, wọ́n fẹ́ two to three wives, bẹ́ẹ̀ ni. Mo ń try láti understand ẹ̀yin critical thinkers ni o. Mo ń try láti get the point yín ni o. Shaming her because of her choice of man or what? You guys think, sit down and think about this wípé, okay, why do I want to shame Ashabi? Toronto pastor, okay, ẹ Toronto pastor, kí ló kọ́ mi tó bá mi ṣé mi ò ní wo ẹ̀ ní èmi kọ́? Kí wá ló kọ́ mi? Pastor yẹn wọ́n máa fẹ́ ju ìyàwó kan lọ, so ẹ jókòó kẹrù pé ọ̀rọ̀ yẹn ò kàn yín. Èèyàn tẹ̀yìn fẹ́, just because story yín ò leak, àmọ́ story yín, àmọ́ bẹ́ẹ̀ ṣe tó, àmọ́ bẹ́ẹ̀ ṣe rí. Tẹ bá ti wá rí ọ̀rọ̀ lọ́rọ̀ yẹn, ẹ wọ́n máa jẹ́ kẹ́kọ̀ọ́ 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 ọ̀kẹ́kọ̀ọ́. Ẹ fuck off, ẹ fuck off, ẹ fẹ́ ní ẹlẹ́ni ilẹ̀. Kí ló dé? Leave her alone. You want to drag somebody, one person, with two nasty stories the same time. Ó fẹ́ olùṣọ́ ẹ̀, kí ló túmọ̀ sí? Nígbà tí yàn fẹ́ olùṣọ́ ẹ̀ yẹn, kí ni ó mean? Ṣọ́dá age lolùṣọ́ ni? Kí under age lolùṣọ́ ni? Or what? Mo wá rí ìkọ́nú àwọn èèyàn kan tó gòkè láàárọ̀ ẹ̀ tó sọ pé ẹ̀ nígbà tó jáde wá. Olùṣọ́ lẹ fi mẹ́ẹ̀sì, kò ń ṣọ́ Àṣàbí Ọlọ́ṣẹ́. Àṣàbí Ọlọ́ṣẹ́ ò gbé calling dání, olùṣọ́ ló gbé calling dání. Ẹ̀yin tẹ́ fẹ́ ẹ mọ̀, èmi á fi wò bá ti yín jẹ́. Olùṣọ́ lẹ̀ ń downgrade lọ́nà ọ̀run. Ẹ̀yin tẹ́ fi wípé, ṣé ń gbọ́ mi? Ẹjọ́, ṣé ń gbọ́ mi? Ẹ̀yin tẹ́ fi pé ẹ fẹ́ gbé story yìí jáde, ẹ rò wípé, ah, àwọn èèyàn kan dẹ̀ wà ní story and somebody's image, nítorí ẹ fẹ́ kíyàn yẹn kéré, ẹ fẹ́ kó fi small bí ọ̀rẹ́ ti ń ṣàkọjù, ó ti ń ṣe kinní kan jù, ẹ fẹ́ kó kéré. Gbogbo interview tẹ́ ṣe lénìí, interviewer the woman, gbogbo interview tẹ́ ṣe lénìí, the only one thing he did was to exonerate Aunty Ashabi Mo. It was to exonerate Aunty Ashabi Mo. Nǹkan ẹyọ kan láwọn fẹ́ rán yín iṣẹ́ o, interviewer. Tẹ́ ẹ̀ bá ní sọ pé ọpẹ́ kéré sí yín láti rán yín iṣẹ́, nǹkan ẹyọ kan la fẹ́. Ẹ jọ, ṣe lè bá wa interview àti Ṣídà? Kò sí ẹ̀ ní ọ̀nà tẹ́ lè fi bá wa gba story àti Ṣídà náà jáde, tẹ́ lè fi gbé sórí live tá lè fi gbọ́.
Because Àǹtí Ṣídà nìkan ló kù fún yín láti interview. Tẹ bá ní way, any way tẹ lè ṣe nǹkan tẹ lè ṣe láti fi bá Ṣídà sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣe ká lè mọ story yẹn gan. Kò ṣe story yẹn là ń wá. A ní pèsè ẹ̀yin tí wọ́n sọ story lọ́dọ̀ yín, tẹ máa sọ pé it's not complete, ẹ̀yin máa wá lọ sí ara àwọn nǹkan tá a máa sọ ilé. Ara àwọn nǹkan tá a máa ń sọ rèé. Ẹ̀yin tẹ́ máa ní, "Ah, story yìí, okay, kò wá convincing enough o. Story yìí, there is more to it." Ara yìí tá à ń sọ lélẹ̀, nǹkan tá à ń sọ pé kí ẹ wá ìtókù jáde lélẹ̀, missing piece yẹn láti Ṣídà. Every other person is lying, ẹ̀yin nìkan lè ń sòótọ́. Ẹ jókòó kẹ́ ẹ ro ara yín léni wípé to what success was today's critical thinking? Ẹ bèrè lọ́wọ́. Sit down and ask yourself, to what? So I am a learned person. I know that you cannot slam homicide on somebody without evidence. Why are they saying this person by this person? Sit down and think it as a learned person that you are. Thank you. Ẹ rò pé ẹ kẹ́ ẹ ro gbogbo ìyẹn náà. Ó yẹ kẹ́ ẹ máa rẹ́yìn, sister mi, critical thinkers, ẹ máa máa rò ó. Nǹkan tí mo ṣe léde, gbogbo nǹkan tí mo ti fi àárọ̀ ṣe látàárọ̀ dalẹ́ léni to kí ló jáde, kí ni àmì mo fẹ́ put ẹ̀, kí ni success ẹ̀? The only thing what you did today did was to exonerate Aunty Ashabi, because everybody that came to your life is saying one thing. Gbogbo nǹkan tí gbogbo wọn sọ pátápátá ló ń yọ Àǹtí Àṣàbí kúrò nínú ìbínú. Ìbéèrè owó tẹ máa ń dá yẹn, mi ò tí ì mọ àbíṣàwò kì í sọ̀rọ̀ tó ń bí ni, because èmi ò mọ bí ta máa ń sọ̀rọ̀ ní ta fi máa ń sọ pé a fẹ́ gbowó. I don't get, I don't understand. Ẹ jọ̀ọ́, I'm bleeding. Ẹ jọ̀ọ́, ibo la máa sọ̀rọ̀ wá dé kó tó di pa àfọwọ́ sí? Because èmi náà fẹ́ bẹ̀rẹ̀ sí ní gba donation. Nínú èèyàn tó ti kú bíi 3 years ago yẹn, kí n lè wá sọ fún gbogbo yín pé kẹ́ ẹ dáwó fún un. Ẹ understand? A máa dáwó lórí app yìí o. Ah, èmi nìkan kọ́ ni mo ní máa gba, èmi gan máa gba donation nísìn. Èmi gan báyìí, mo fẹ́ gba donation, mo fẹ́ gba donation. Bẹ́ẹ̀ ni, because mo máa ń rojọ́ gan lórí app yìí náà. Ó yẹ kí n lè máa gba donation now. I will use your account number, ẹ má worry. Ó yẹ kí n lè máa gba donation. Mi ò kò lè máa rojọ́ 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 kí n má gba donation, kò work bẹ́ẹ̀. Ẹ jọ, a fẹ́ dáwó fáwọn family àti Àṣàbí. Àwọn kan níbi donation kò yí sí kọ́ máa drag èèyàn lọ́tún lọ́sì, left, right, center, kọ́ máa pèèyàn lólógo view ẹ̀ olóyè view ones. Ẹ jẹ́ ká dáwó fáǹtì Àṣàbí. Thank you for the gifts, sis. Ẹ jẹ́ dáwó fáǹtì Àṣàbí, bó tiẹ̀ jẹ́ pé kọ́ fi lè po sí inú mọ́tò tó ń ṣe rà, especially our mom. Ẹ jẹ́ dáwó fáǹtì Àṣàbí o, àwa náà máa dáwó. Èpè ti pa yín. Ẹ̀yin àtọwọ́ ẹ̀sìn tẹ̀ dá kiri. Ṣọ́ọ̀tì mọ̀ ní táwọn bí yín ti mọ̀. Thank you, Sister Sunday, for the gift. Ṣọ́ọ̀tì mọ̀ ní pé gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ìdí abroad, TikTok lẹ́tí fi ṣọmọ kan mọ̀ àlè dáwó fún mi. Ṣọ́ọ̀tì mọ̀ àwọn tó dáwó fún yín travel lọ sí abroad, in the abroad, tí ẹ̀ tí ìṣe ẹ̀ sọ pé àgbà family mi gbà ń bí, family mi gbà ń bẹ. Ṣọ́ọ̀tì mọ̀ pé TikTok lẹ́tí fi gbogbo owó yín ṣọmọ kan ọmọ àlè, fi ṣe good girl, best girl, good boy, good girl? Because how did we get to that dáwó dáwó nation, dáwó dáwó part? Gbà tí mo gbọ́ dáwó dáwó yẹn, mi ṣe gbìgì pé ah, nǹkan míì ti wọ ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ dáwó dáwó yìí ó ti kúrò lójú lásán. At this point, everybody wants to collect donation on social media. Every story you treat, you must end it with contributing money. Ṣẹjọ yín ni ẹjọ́ yín kọ́. Àwọn tó jẹ́ wípé wọn ò rí nǹkan fowó ṣe, tí mi ò bá rí nǹkan fowó ṣe, ṣé mi ò ní gbẹ́lẹ̀, mi ò ní kówó dà sílẹ̀? Ká má wà ní ẹni.
Ẹlòmíì nu yín tó ń dáwó dáwó. Mi ò pọ̀. Ibo gangan ni pásítọ̀? Àwọn pé wọ́n fẹ́ dáwó ní ọ̀sán yìí, báwo lẹ ṣe fíw? Ẹ jọ̀ọ́, ìkọ́nù ẹ̀yin tí a wà ní box, ẹ jẹ́ ọ̀ music, ẹ sọ̀rọ̀. Nǹkan tó tún gbọ́ pé ẹ dáwọ́ àzáwọ̀ dáwó ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí. Kọ́ ló ní justice ìbá kò ń ṣe àti ṣídà. Justice for Àǹtí Kìtán. Àǹtí Kìtán, mo láìkí ọ̀rọ̀ tẹ padà fi ọ̀rọ̀ fetí ara yín gbọ́ ní ọ̀rọ̀ yìí o. Ṣé ẹ gbọ́ mi ni? Ṣé ẹ tún gbọ́ mi ní báyìí? Kí ni mo fẹ́ ṣe sí network mi yìí? Ṣé ẹ ń gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́ mi? Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀ o. I don't think they are hearing me.
Ṣé ẹ̀ ń gbọ́ wa? Can you hear us?
Network. Ṣé
Can you hear me?
Tí mo gbọ́ pé ẹ fẹ́ dáwó, mo nídìí. Ẹ tún fẹ́ dáwó nílé mi. Yes, I'm hearing you. Àrí ìkẹsẹ̀ fẹ́ sọ̀rọ̀ ni. Ó là ń pé network àrí ìkẹ́ ìdí wà ní problem. Mo ní ẹ tún máa dá owó nínú gbogbo rògbòdìyàn tá à ń sọ yìí, gbogbo rògbòdìyàn pé èèyàn kan kú, èèyàn kan ò kú, ẹ tún fẹ́ dá owó. It is high time we wake up as the contributor, as dáwódáwó. Àsìkò ti tó fún wa láti la ojú wa, láti bi ara wa wípé ṣé irú life ṣe máa live lọ rèé. Ẹ bira yín léèrè, ẹ̀yin dáwódáwó. Ask yourself. Any small thing, ẹ fẹ́ dáwó. Any small thing, ẹ fẹ́ dáwó. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè béèrè kan tí ò bá ní fa. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
What was the point of the dáwó dáwó? Ṣé owó ìlú yẹn padà sáyè ni o? Or látọjọ́jọ́ yẹn, after 3 years o, owó yẹn lọ fi ń jẹun ẹ̀ka báyìí, okay, owó tó yẹ kọ́ wọ́n yín fún yín after 3 years lélẹ́yìí o, let's do our part. What's the point of the dáwó? Ṣé pé owó yẹn ló máa sọ pé okay, ṣídà lélẹ́yìí kò lè padà sáyé mọ́, but owó ilé lè fi máa replace ẹ̀. Okay, owó ṣídà, according to them, ṣídà ni breadwinner, òun ló fún yín lówó. This money is for my side. What was the point of the dáwó? Because I don't understand. Who asked you to dáwó? At what point did we get to pé ká dáwó? Kí ló mú ọ̀rọ̀ wá pé ká dáwó? What has gotten to ká dáwó? Ṣé family sọ fún yín pé bí ń pa àwọn tẹ̀ ń dáwó? Ara bùsítà sọ náà nìyẹn. Àti kí èèyàn máa think right, èèyàn máa think left. Ara náà nìyẹn. Ara critical analysis sọnù òun ni. What are you contributing for exactly? Who? Why? What's the reason?
You know what this girl gonna do?
Mo wà ń bí o. Èèyàn kan fẹ́ ní kankan sí mi, mo sáré fẹ́ lọ wò ni. Mo wà ń bí. Kò yé mi náà o.
I don't know.
Which video from our brother? Ẹ jẹ́ ká mọ̀ fídíò wo nìyẹn?
Sorry.
Fídíò wo nìyẹn? Fídíò brother wo nìyẹn?
Why you donating money? For what?
Fídíò brother Àwọn donators.
What reason? Táyọ̀ bá ti ń think left.
Mo yẹ ṣe ń gbà wálé mèrè àbò yẹn.
When people are thinking right, ẹ máa sọ pé no, we need to, we need to critically, we need to look at the case, we need to, what, okay, this issue now, what are you contributing for?
Mo yẹ ṣe ń
What exactly are you contributing for?
Bí wọ́n ṣe fi critically báyé story kìíní jẹ́ ni.
Will the money bring back the dead? Àbí kílẹ̀, okay, kílẹ̀ as, because oh my goodness.
Ẹ jọ̀ọ́, wọ́n ní wọ́n bá ju voice note kan sí mi sìn, wọ́n ní play it to Sister Ọpẹ́. Mò ń bọ̀ o, ẹ jẹ́ ká kọ́kọ́ wo voice note yẹn náà. Èèyàn, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa power tap because mi fún nǹkan tó wà níbi voice note yẹn tó. Mo kàn rí play to Sister Ọpẹ́ ní, I don't know. Àwọn tó send request yìí, ṣe mọ̀ nǹkan tá à ń sọ ṣá. Gist with tea. Do you know we are up here? Ẹ jẹ́ bá wa mute, ẹ jẹ́ bá wa power tap.
Oh my God, I'm sorry.
I understand the
I'm sorry, I'm sorry.
Network wo ni mo wà yìí? Ẹ bọ̀ ó ń ṣiṣẹ́ náà. Ẹ wo bí mo ṣe ń struggle pẹ̀lú network. Ọlọ́run nìkan ló máa ṣèdájọ́ oníkálukú.
Hello? Hello, good evening, sir. Ẹ káalẹ́ o.
Àwọn ẹ̀kọ́ somebody.
Ẹ bá wa power tap.
Ẹ̀lú Afọlábí. Wọ́n ní wọn ọ̀pẹ nìyẹn, ẹ wọ́n tuntun máa pè yín sí, ó máa pè yín. Ṣé mo ti message yín? Ẹ wò ó nà ó tútù. Wọ́n ti ń pè mí bíbá ẹ lọ́ bá wọn sọ̀rọ̀ ń bẹ̀ yẹn. Ọkú, ẹ má bínú jàre, ẹ ráìdà ló pè mí. Ráìdà ló pè mí. Mo ń gbọ́ yín lọ sà.
Nítorí báyọ̀ ọmọ Túnráyọ̀ ní ọmọ bàbá mi.
Okay.
Mummy, bo ní Bluetooth yẹn wà?
Àjọ gbé nílé kan náà, we can't grow up in the same place.
Okay, sir.
So my mom was married to my dad. And afterwards, I guess in separate ways, and that was fine. So, Yinka is now my family. Mami fẹ́ ìyá ẹ̀.
So àǹtí tó ń jà yìí, ìjà àtijọ́ àti mu ni wọ́n ṣe family ọ̀hún. Wọ́n lè tún fẹ́ dáwó fún wọn lọ́dún àwọn dáwó nation ọ̀ọ́.
Wọ́n gan kékeré. So that's the only thing tó pè mí àti ẹ̀ bá pọ̀. Bó ṣe máa ń ṣe bí wèrè, bó ṣe máa ń ṣe bí wèrè. Ní ìjẹ́ yìí máa sọ mọ́. I think that started in 2021. I was trying to buy a property in Lagos, actually for Lekki. So I know she been calling me, telling me, asking me for money all stuff. She happened to blow it up, that nonsense. So eventually, she told me she was doing agency, shit like that. Okay. Okay, are you in Lagos? No, it's in Abuja. So I bought her a flight ticket to come represent me as my agent so I can give her that money instead of giving it to her person. So I gave her 1.5 million. I flight ticket. I sent money for airtime, 30,000 naira for airtime. 2021, I bought that flight ticket. At the hotel, Lekki Phase 1.
Okay.
And said I everything for the taxes. Went with me to the whatever, to the property. Bought the property by 1.5 million naira. The transfer, of course, I don't carry cash. So, did you know this fool left where I was and went to an hotel? When I called her while I was driving to Ondo, this girl did club, they get like mad.
Ṣé mọ̀ pé wọ́n ò tí ì send voice note yìí o, tí mo ti sọ wípé ọlọ́tí ni kì í tán ìmọ̀ mugbó inde fra. Sọ pé ọlọ́tí ni anything tí Ẹ̀yin blogger blogger tí kì í tọ́ tí wàá bá pòun fẹ́ rojọ́. Ó ti mọ tí yóò ní o, ọlọ́tí ni don dey fra, e get scoin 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 dey worry am.
This is the same person that was disturbing me, say she won't do laundry business. She want washing machine.
Uncle, ṣé mo kó accuse yín pé ẹ̀yin náà lè pa Ṣídà?
Eh?
Exactly what I'm calling.
Èèyàn mélòó ló wá pa Ṣídà kan ìbá ìtòrí ọjọ́?
So if ever you know me on my social media, I'm not a social media person. I'm not a I'm very quiet. So it's on my social media. I left Nigeria in 2009. I worked for South African Department of Education about 5 years.
Okay, sir.
I left that. I went and took a professional job in South Korea. I left that. I came to the US about 13 years ago. I started a construction company about 9 years ago. That construction OS Laguna, more than 100 homes. Rented out and sold. I have two nightclubs. Biggest club in the whole city of Huntsville and the city of Birmingham. So I've been making money for a very, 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 very long time. I've had a Range Rover, I've had a Rolls Royce, I've had a G-Wagon, I've had a Bentley, right now I've got a Ferrari. I have a brand new Ferrari right now.
Wow, that's massive.
I didn't find out baby when Toraya died. Which is nowadays in the US. If you want the latest car, especially those kind of cars, and you want to build it, it takes about 1 year to 3 to 1 to 1.5 years. So if you place your order now, this is it will ready. For the motor by March or April.
Okay.
Toyo died in November. I got my car delivered to me January 23 of the following year. But I placed the order January 20, January 2023. Do you understand? I placed the order January 2023, right after my 50th birthday. The car came out, Toyo passed in November. They delivered the car to me the following year, January 20, 20, 23 or 22. So to say I bought a new car after a week that it passed, that is a fucking lie.
Àǹtí Búkì, báwo lẹ ṣe feel? Ẹ kàn sọ fún mi, ẹ feel rubbish. Wípé the person wey don dey fra ló wá ń fún yín gist, person wey don dey craze.
Besides, I have these properties in Nigeria. I have a Lekki, I have in Akure, I have
I think I know about the Lekki zone.
Yes, but that was my fifth property. I have two properties. That's it. That's it. That's it. That's it. That's it.
Because Toya told me that he wanted to sold some shares that time.
I gave it the share to, I gave the family lounge stuff to her. The rest I wanted to sell it, but it was expensive. People cannot be able to buy it, so I took it home to do that. So the one in family lounge, I took those ones. You understand? So I have just used to money. I'm doing the little stuff I can do for my father. But this Torayo lifestyle was bad. That this kingdom, So for her to go on the social media, did you know I bought a car for my father? I bought a car for my father. I'm the only child of my father. I'm the only child of my father. My father doesn't have no other child. He's not our child. So now I bought a car not too long ago. I bought him a car. So in the past, when I came to Nigeria, did you know Toraya car?
Really?
Yeah, motherfucking yeah. How am I gonna lie about? Mo ra mọ́tò fún bàbá mi, nìkan lọ bàbá wọn bàbá yẹn bàbá mi kọ́ ló.
Ẹ̀yin ra mọ́tò kí tó dẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni ìbá sọ̀rọ̀ yẹn.
For defamation. I just said, if you want to arrest that, please stand up or do whatever you want to do. That is not what I'm saying. What I'm saying is, don't even really it is full. You pick her up if you find her, get her arrested. You are not
Mi ò mọ full address ibẹ̀ yẹn gangan.
Full address, it's one thing I don't because I don't know. Honestly, I don't. Because I live this very, very long.
Okay, uncle, ṣé now, ṣé mo pé ọ̀rọ̀ yìí wọ́n fà wọ́n wá close family Ṣídà tó kàn máa sọ̀rọ̀.
That's say what about
Nípa gbogbo lifestyle yìí náà ni ṣé àwọn at least láti lè wọ́n lè mọ̀ pé yes, ìtọ́ yìí olólùbá everybody láti lè fi vindicate everything.
The thing is, I don't know how far this is become. I have a social business. Okay, so I have social businesses. So I don't know if that is gonna like impact anything. But if you want
No, kò lè affect anything. Ẹ mọ̀ pé àbúrò yìí ni, èyí lè máa àbúrò yìí dáadáa. At least, ṣé mọ̀ pé this one will even mo mọ̀, at least wọ́n ti mọ̀ pé ẹ̀gbọ́n Ṣídà gbọ́gbọ́, because wọ́n believe pé kì í sọ ọmọ daddy yìí ni ipe kò lè rí.
Ọmọ ìyá mi kọ́, ọmọ ìyá Ṣídà kò yá ìyá family.
So ṣe ní TikTok, sir? Oh.
I don't really do social media like I don't. Just business.
Okay, ṣé mo lè pè yín kí wọ́n fi yín sí call?
Yeah, they call me with very reasonable and sensible people.
Yes, kọ́kọ́ béèrè few questions lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir. Ẹ wò, gbogbo ọdún dáná wọ́n yóò ní bàjẹ́.
Yeah, so the thing is, I don't know what actually transpired, but at the same time.
No, ọkọ̀ sọ ọkọ̀ gbé kinní yẹn jáde ni because ó dà pé kíkan ní ìjòwó.
So I call it like
Yes. Olóyìnbó kò ní, olóyìnbó kò ní, kò sí èèyàn gidi. Mo ẹ wò, ṣé ẹ jẹ́ ṣé máa jẹ́ kí n pè yín padà? Ẹ jọ̀ọ́ sir. Mo máa pè yín sódà àwọn host á lè bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ sir.
Yeah, they need to lock that picture.
Yes, ẹ ṣé sir. Ẹ jẹ́ kí n pè yín padà.
Ẹ jọ̀ọ́, critical thinkers, ẹ jọ̀ọ́ mà, ṣé ẹ ti gbọ́? Critical thinkers, abálẹ́kún sunkún káìrò bẹ̀lẹ́kún, you don hear am? Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ èèyàn tí ẹ actually tẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ pé, ah, kí tán àbúrò kiri kan, ó sọ pé kinní kan, ó sọ pé kinní kan, aṣọ ọmọ àlè ní kì í tán. Olúwa ṣe wọ́n mú lọ́dẹ o. Aṣọ ọmọ àlè ní kì í tán, àṣé kì í ṣọmọ ọkọ. After hearing this, how do you feel? Ẹ̀yin dáwódáwó tẹ́kún wọ́n ti gbé yín ṣépè, ẹ mọ̀jú kẹ́ ẹ máa dáwó lọ. Báwo lẹ ṣe feel? Because make it make sense why you people are gathering money. Mọ́mì, ẹ lọ sọ sórí yàrá, fan yìí máa pọ̀jù fún yín. Okay. Wọ́n múná dé ni òun ń tà láti okay. Ha! Àṣà wọn àlè ní kì í tán. Wọ́n jẹ́ ó ṣẹlẹ̀ rí òwe, they have dáwó sí account. Ah, bá kì í tán tó jẹ́ pé kò mọ̀jú kó máa lọ sí club lọ. Kì í tán lẹ́wọ́ lọ ń dáwó fún àníkàn gbé kì í tán sẹ̀. Ẹ kọ́ arrest kì í tán ná. Ẹ arrest ẹ̀ ná. Ká mọ̀ kọ́ tá a fẹ́ ṣe sọ̀rọ̀ kì í tán, kì í tán thief.
Ikú àbúrò ẹ̀ ló fẹ́ fi máa pa owó ìtàn òrìlè. Ó fẹ́ pawó, ó fẹ́ pawó, ó ò lè lọ bá Ṣàbí ọlọ́ṣẹ́ pé à ẹ jọ̀ọ́ o, àǹtí mi o, sister mi o, mi ò tí ì jọ láti bí ìjẹni, ẹ fún mi lówó. You now think it is for you to defame her is the way you are going to get money. You feel that kí ni mo lè ṣe o, ẹ jẹ́ kí n defame àǹtí kí n lè rí owó gbà. Ẹ̀yin kan wá kóra yín jọ, ẹ̀ẹ́dẹ̀ pera yín ní learned, ẹ̀yin tẹ́ kàwé. Ẹ wá sọ pé èèyàn kan ti sọ̀rọ̀ jù, èèyàn kan ti ṣe gbá jù, èèyàn kan ti ṣàwo jù. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kọ́ fi òkú ọ̀rẹ́ yín àbókù ojúlùmọ̀ yín kọ yín lọ́rùn kẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ react. Ẹ̀yin tó jẹ́ pé wọn ò fi kọ́kọ́ kọ́ yín lọ́rùn ojoojúmọ́, bẹ́ẹ̀ àtọ̀rẹ́ yín ní small fallout báyìí, ẹ ti pè wọ́n, ẹ ti bẹ̀rẹ̀ sí ní drag online. Small fallout, ẹ ti pè wọ́n, ẹ jọ sexy mama k, because ẹ à ń gbé yín sókè, ẹ ń pariwo, à ń máa já yín gbọ́, ẹ tún wá send the request. Kí ẹ̀yin àtọ̀rẹ́ yín tó jọ ní Jack Robinson, ẹ ti kọ́ lọ house, ẹ̀yin náà fẹ́ judge tán, ẹ fẹ́ judge àǹtí Àṣàbí, wọ́n ti sọ̀rọ̀ jù, wọ́n ti rojọ́ jù. If you reach your turn, no rojọ́ sẹ́yìn, no talk. Tó bá ti béèrè pé kí ló dé, kẹ́ni pé torí peace loving person ní yín, ẹ fẹ́ borúkọ rẹ̀ yín jẹ́, ṣùgbọ́n ẹ̀gbọ́n rẹ̀ yín lè máa borúkọ yín jẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ yín nìkan ló ní monopoly sí madness. Ẹ̀gbọ́n rẹ̀ yín nìkan ló forí gbálẹ̀ ní bedroom. Ẹ̀gbọ́n rẹ̀ yín ló lè lọ máa ta ṣẹ́yìn fún blogger, blogger tó sọ wípé kí ọ̀kan wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀kan yàn ẹ́ dẹ̀ jáde wá ṣàlàyé kí lẹ fẹ́ lọ́wọ́ àǹtí Àṣàbí. What do you guys want exactly from her? Ṣọ́ra nǹkan lọ́wọ́ yín tí wọn ò sanwó ẹ̀ ni? Ṣọ́gbà nǹkan lọ́wọ́ yín tí wọn ò sanwó ẹ̀ ni? Let people react. Ìgbà tẹ́ ẹ bá wo ìwà wèrè yín, anybody ò ní rí yín. Tó bá tó wá fẹ́ react, ẹ máa sọ pé "Ah, wọ́n ti react jù." Tí ọkọ̀ bá ṣẹ̀ mí lórí app, tí bá react bí ọkọ̀ ní pé to react jù, máa fún yín lépè. Èpè ní wọ́n bá ti dé. Torí kò sí ọ̀kankan tó rí official àṣẹ tó gbé fọ́tò mi sórí page ẹ o. Torí mo analyze fíìmù wọn pé kò dùn o. Wọn ò yá mi lówó, mo lọ fọwọ́ mi ra Àjèjì Son of Aristo ní o. Tí ò bá dùn lójú tèmi, lọ́wọ́ tiẹ̀, bí ó bá dùn lójú tiẹ̀ o. Tí bá bá mú ìwọ jáde sí tí ń joyè Lizzy, tí mo bẹ̀rẹ̀ sí ní gbé street official ṣe pé torí mi ò post ẹ̀ sórí page mi, òun ló ń post mi sórí page ẹ̀, ẹ máa sọ pé mo ti react jù. Tó bá ti di turn yín sẹ́, once it is your turn, tó bá ti parọ́ mọ́ ẹ kó pààyàn, má sọ̀rọ̀. Tí blogger kan tó bá ti jáde wá sọ wípé àná bí only me talk am o, àwọn Ìyábọ̀ Òjó fan club wọ́n fẹ́ mú mi sọ́wọ́ o, wọ́n fẹ́ bá mi jà ọ́, ẹgbà mí o, no be only me talk say Aristo no sweet o, èmi nìkan kọ́ mo sọ o. Wọ́n á máa sọ, "Ah, and you want to sell and you want to do." Tí n bá ṣe iṣẹ́ tí iṣẹ́ tí yóò bá tajà gan, tí ọjà Yorùbá wọ́n ti àdúrà, èpè nìyẹn máa gbà. Torí kí n bá lè freely analyse ẹ̀ ni mo ṣe lọ fowó mi wo fíìmù yẹn. Tí mo bá analyse the Return of Aristo, tí ò bá tẹ́ ẹ lọ́rùn, lọ sí sínímà, lọ wo tiẹ̀ kó wá analyse ayé tàwa yé. Social media, oníkálukú ló ní account. I was not paid, nothing, nothing. I just did my own review the way I have been doing it. Ẹ kó orí burúkú yín kúrò lórí page, èmi máa fi èpè bá ti yín jẹ́ ni. Mi ṣe kí n review movie. Tó bá yẹ pé movie review yẹn òun ló fẹ́ ṣòkì ọrùn yín, wàhálà ayé ti yẹn nìyẹn. You were waiting. I have already done it since Saturday. Ah, it's on my page o. I have already done it since Saturday. So therefore, even tẹ́ bá mọ adúrú movie tí wọ́n ti send sínú DM mi, ah, Ọpẹ́, go to cinema and review this. Ọpẹ́, go to the cinema and review this. Mo wá bèèrè lọ wọ́n pé go to cinema and review that. You were waiting for that. It's on my page now. Ah, go to cinema and review this. Go to cinema and review that. Ǹjẹ́ ẹ fún mi lówó kí n lọ fi máa sí lọ sí cinema? Ṣé mo yẹ tí máa lọ sí bá lọ sí cinema? Màá gbé cab lọ to and fro. Màá fọwọ́ cinema 12,000. Ẹ̀ẹ́dẹ̀ máa DM mi pé go and watch this, go and watch. Ṣé ẹ ṣé mo bèrè owó lọ́wọ́ yín? Don't know anybody has ever told me pé send your account number. I will say thank you. Oyonda.
Work harder next year, gbà mí o. Àwọn fanatic, àwọn tó yẹ pé wèrè wèrè ń ké yín, wèrè gidi ló ń ṣe yín. Ah, nǹkan tó ń ṣe yín kí ní fans Ìyábọ̀ Òjó yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo like àti Ìyábọ̀ gan, ṣùgbọ́n nígbà tí mo wá rí yín, mo ò fẹ́ bá yín tó ẹ̀yin tẹ̀ ìpera ni yín ní Ìyábọ̀ Òjó fan club yẹn. Ó ń jọ bẹ́ẹ̀ ni pé iṣẹ́ ayé ń bá yín jà. Mo tún ti divert yìí kọ́ lọ́hùn ṣàánú ayé mi. Ẹ̀yin tẹ́ pera ní Ìyábọ̀ Òjó fan club yẹn, ó ń jọ bẹ́ẹ̀ ni wípé iṣẹ́ ayé is giving the vibe of wọn ò nífẹ̀ẹ́ mi nílé. I am not a titan o, Sister Adetoro. I have never been a titan. I give my narration the way it is. I have never been a titan. If you ask me who I really like in the three, I would say is Auntie Iyabo. That who I really like, Auntie Iyabo ni mo sọ. Nígbà tí mo lọ wo Làbákẹ́ Olódodo sinimá, mi ò tí bẹ̀rẹ̀ sí ní ṣe review ńgbà yẹn. Fíìmù yẹn ò dúró, ẹ wo. Ẹ̀yin fans club Àǹtí Ìyábọ̀, ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu o. I am not a titan, sincerely. I just say it as it is. Mi ò ṣe titan. Assorted woman send the request. Mi ṣe titan. Nígbà tí Làbákẹ́ Olódodo jáde, middle of that movie ni mo jáde kúrò ní cinema because I could not relate. Ṣèbí mo ti ẹ̀ lè wo ju káfíńsẹ́nu kádàkẹ́ ni. And you ẹ̀mí ò enjoy yẹn o, because do you know the reason why tí mi ṣe enjoy Làbákẹ́ Olódodo ni pé àǹtí Ìyábọ̀ wọ́n kàn rànjú ni. So I was now like, tó bá ti wá aṣọ àǹtí Ìyábọ̀, tó bá tún ti rànjú, ẹ̀rù máa bà mí ní pé kí àǹtí Ìyábọ̀ ṣe rànjú. So it was not giving. Sincerely, I didn't finish that movie. Mi ní parọ́. I just came out and I didn't tell a person like this about nǹkan tí mo sọ lálẹ́. Mi ò sọ fún ẹ̀dá Ọlọ́run alààyè pé mi ò wo Làbákẹ́ Olódodo tán. Kí n tún wá shock yín, ìgbà tí fíìmù yẹn wá tún wá jáde tí everybody ti ní access sí ẹ tó wà ní cover, ó tún wá wo again. Nígbà tí ó tún ti di ibi tó ti ń ranjú yege, mo tún pa fóònù mi pé irú ojú yìí náà ní problem mi, irú ojú yìí ní problem. Ó máa ń dàbẹ̀ ni pé tó bá ti ranjú, ó máa ń dàbẹ̀ ni pé bóyá pé èèyàn ń ranjú mọ́ mi tó ń bá mi jà, anxiety, I understand. Mo kàn máa pa ni. And that was what happened again after that movie came out. I didn't, torí pé mi ò finish movie yẹn, mi ò lè really give submission mi bóyá ó wà interesting àbí kò wà interesting, because fíìmù tó wò tán, o ò lè sọ bóyá ó dùn àbí kò dùn. But this Return of Arinzo, mo wò ó tán. Mo wò ó tán and I say fíìmù yìí, bí mo ṣe feel rèé o. Ẹ̀yin kan ẹ wá wá sábẹ́ comment section mi, mèyí ṣe kinní kan, gbogbo ẹ̀ pé yín lórí yín àtàwọn ọmọ yín, because kò síbi tí mo ti gbà ṣépè fáǹtì Ìyábọ̀ nínú fíìmù yẹn. Subis, kí n sọ kíní kan fún yín, tí bá plug yín in for pẹ̀lú movie, ẹ gbàgbé, ẹ máa enjoy fíìmù yẹn. If I tell you that go and watch this movie, if you go and watch that movie, you will say, "Ah, what is sọ pé fíìmù yìí wá interesting." Lórúkọ Jésù, kò sí kankan ní wa tó máa kú. Gbogbo wa la máa wo The Return of Arinzo tó bá jáde sórí cover àtòrí Netflix àbẹ́ níbi tó bá gbé jáde sí. Ó yìí wà ní cinema. Go to cinema and watch. Fún ẹ̀yin tẹ̀sí Naija ni mo sọ, wọ́n yìí máa gbé wá sáwọn countries ní ẹjọ́, ẹ lọ wò ó. Be the judge. That is why I am reviewing. Be the judge. Nígbà tí mo review Love and News, ìgbà tí mo lọ wo Love and News, because movie yẹn, because of wọ́n ṣe hype ìpolówó ẹ̀, I was, kí ni mo fẹ́ sọ pé mo lọ pé movie náà, mọ́mì, ẹ lọ sùn yàrá. I was like, "Ah, this movie, I was expecting much from Love and New Notes." Tèmi ló ṣe fíìmù yẹn. Was the movie funny? Èmi àtàwọn ọ̀rẹ́ mi méjì la jọ lọ wò. It was funny. But after we left the cinema and we went out, we were now talking about that movie. That was when we started talking about the real thing. You can watch a movie and Love and New Notes was funny, no doubt. Love and New Notes was funny. You laugh all through that movie. But the message passed, how they are delivering that story.
It is not adding up. That was where we were now telling us, okay, ah, kàmá parọ́, film yẹn make sense. How did we get here? How did you get here? And I said it in my video, there were a lot of missing pieces. Nǹkan tí mo sọ lórí Love and Notes nìyẹn o. Ẹ dẹ̀ máa ráwọn ọlọ́pọlọ pípé, àwọn èèyàn tó gbádùn, tí wọ́n ṣe fanatic, tí wọ́n ṣe pé wọ́n ti forí gbálẹ̀ nínú bathroom. Ẹ má dẹ̀ rí wọn tí wọ́n dẹ̀ sọ pé àlóòótọ́ fíìmù yẹn ó funny bí wọ́n àwọn nǹkan kan wà tẹ́ pé kò hard up, pé it's a good watch ṣá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. And that was it. That is the work of a review. Ẹ lọ wo tiyín. Street Gist èyí tí wọ́n fi post picture mi yẹn, tó fi post two slides, tó sọ pé people are wicked, ẹ̀yin ló bukú, manipulator, gaslighter. Wọ́n ti fi pity party bá ti ní jẹ́ ẹ̀mọ́jú kẹ́ ẹ máa ṣe pity party olóòbùkún lọ tí ẹ wò ó. Ah, mo dẹ̀ máa ń fẹ́ wò wàhálà, èmi kì í fẹ́ sọ̀rọ̀. Ẹ máa ṣáà ẹ máa mú wọn yẹn, má tọ̀ ẹ máa ti bọ́ mi lẹ́nu. Wọ́n ti fi pity party bá ti yín jẹ́ ẹ̀mọ́jú kẹ́ ẹ máa pity lọ. Ìyàn tó ṣe fíìmù tó lọ́wọ́ lọ́wọ́ ló tó kó lọ ṣe fíìmù cinema standard, pity lẹ́ẹ̀ fi ta fíìmù ẹ̀ fún. Èpè ń jà yín, èpè ó ń jà yín. Tó bá fìbò love yàn yẹn, wàá lọ wo sinimá yẹn. Bí mi ṣe sọ pé fíìmù yẹn ò dùn yẹn, wàá ṣe fíìmù, wàá ṣe fídíò ṣe pé àfíìmù yìí dùn, ẹ̀yin èèyàn ta ló enjoy it by. That is how to actually tackle a review. It's not posting my picture on your page, Street Official, screenshotting my video and posting it on your page. You want people to pity you to go and watch, or go and pity Auntie Iyabo because of my review and go and watch. Ah, hey, hey. Mi sínú fracas o. Ẹ má rò bóyá review yẹn àtọ́rọ́ lọ sí fracas ni tó ń ṣe. Èmi ò sínú èmi ọpẹ́. Ọjọ́ tí mo bá ti tọ́nà bá ti tọ̀ ọ̀tọ̀ lẹ́nu mi, that means I'm no more living. I will always say it the way I see it. That review was how I saw that movie. Lọ́wọ́ tiẹ̀ kó ṣe review tiẹ̀ ni. Oní fóònù, oní kámẹ́rà, lọ ra mic tó bá ní. Tó bá dẹ̀ nídìí mic náà, má worry, ohun ẹ̀ ti wà òkè. Sọ tiẹ̀. Tí n bá wá gbé fídíò ẹ̀ wípé ó sọ ìgbẹ́ yẹn lè wá ti da láṣejù. BTS tí ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo ṣe review BTS. Ọjọ́ tí wọ́n ti tí BTS dé orí Netflix, mo ti ṣe review. Review mi gan ló dá wàhálà sílẹ̀, wàhálà wípé ọ̀pọ̀lọ comment wípé ẹ̀wọ̀n ẹ lọ wo kinní kan lọ́dọ̀ lórí Telegram. It was on my review. I did review on BTS. I did. It's not as if favorism or anything. It's not as if I fuck with Aunty Funke like that. But that movie BTS is very, very interesting. It is a story we don't talk about enough in African homes. Nobody saw, yeah, I saw the ending coming, the girl didn't die yet, but we didn't know that it was going to turn out that way. We didn't know that it was Adewale that would now be the savior of the time. The movie was a good watch. I don't have any personal vendetta against Aunty Iyabo. Please. Ẹ fi review mi sílẹ̀ o, ẹ lọ ṣe review tí yín o. Official, mo ò fẹ́, ní ìfẹ́ ká jà. Ó ní mo tún tó wá comment lórí péjì mi tí mo ti fún gbàgbó. Mo tún tẹ́ pé wọ́n lé lé kò lọ lé mi ìdẹ̀ kì í fẹ́ sọ̀rọ̀, ilé máa ń fẹ́ tọ́ bọ̀ mi lẹ́nu. Wọ́n lé mo tún lé kò lọ lé, wọ́n lé lájò kò lọ lájò. Ó wá rìn kiri bí òkú tí.
Ọ̀rọ̀ òkú ọ̀run ní gbogbo yín sọ báyìí. Ọlọ́run ò ní daṣọ àṣírí bo gbogbo yín. Ẹ kú bọ́ ṣe bájá ṣe ń kú tòun olórí burúkú ni. Olórí burúkú àwọn tó bí
Olórí wèrè, olórí burúkú, wèrè aláyé bàjẹ́ wèrè.
olórí Àti gbogbo yín pátá.
Kò ní dá fún ẹ, kò ní dá fáwọn.
Ọlọ́run ò ní daṣọ àṣírí bò yín. Ẹ̀yin wèrè jáde tí wọ́n yóò lówó Àṣàbí ló fún yín lóúnjẹ.
Kò ní dá fún ẹ, kò ní dá fáwọn.
Gbogbo yín máa lóòótọ́ ọ̀rọ̀ ẹ̀ ní sọ. Àṣàbí ló fún yín lówó oúnjẹ.
Ní mọ́tò máa wù ẹ́ kúrúgún ni olórí burúkú olóṣì òkú ọ̀run lẹ́yìn fi gaslight wa. Ẹlẹ́sìn ẹlẹ́sìn òkú ọ̀run lẹ́yìn fi gaslight wa. Ẹ̀yin olóṣì, ẹ̀yin olórí burúkú pàtẹ́ lọ́ parọ́ mọ́ ẹlẹ́ni kó ló pa òkú yín ẹ̀ mọ̀. Gbàtẹ́ lọ́ parọ́ mọ́ ẹni ẹlẹ́ni kó ló pa òkú yín, you don't know. Ẹ wá wá sí ibẹ̀.
Wá ṣépè fún yín. Ṣé mo bú òkú ọ̀run yín ni? Mo rò bó lórí burúkú làwọn tó ní ń gbé mi débẹ̀ àtàwọn tó wà lábẹ́ account yín. Mo bú òkú ọ̀run yín ni? Ẹ̀yin olóṣì, ẹ̀ rọ́rọ̀ sọ mọ́ nǹkan tẹ́ fi máa gaslight àwọn èèyàn ní wípé wọ́n bú òkú ọ̀run yín. Mo rò bó lórí burúkú ni. Ẹ má jẹ́ ṣépè fókú ọ̀run yín o. Please, ẹ jọ̀ọ́, ẹ respect ara yín. Ṣé mo bú òkú ọ̀run yín ni? Ṣé mo bú ṣídà ni? Kì í tọ́kọ́ ni mò ń bú ni? Kì í tọ́ dẹ̀ ló wà lábẹ́ comment, ló wà lábẹ́ account mi. Kì í tọ́ the prodigal daughter, ṣẹ́yìn kọ́ ni mò ń bú ni? Ibo ni mo ti bà ṣépè fún family yín? Mr Victor King, ẹ ṣe tẹ bá ṣe ẹ life yẹn ṣe gan ni. Mo like àwọn tó máa ṣe sófo, mo like wọn. Gbẹ́mi débẹ̀ kí ẹ wá sókè sí, ẹ wá ń ṣépè, ẹ ṣépè, ẹ ṣépè, ẹ ṣépè. Kí lẹ fẹ́ ṣe? Ẹ lè ṣẹ́jú kọ́tà ẹ̀ ṣe yẹn lọ náà. Ẹ lè ṣe, ó tún ti gbé yín sókè. Kí lẹ fẹ́ ṣe? Ṣé mo bú ṣídà ni? Bí mo lẹ́tí ní tí mo bú ṣídà, gbé mi débẹ̀, tẹ wá sókè, tẹ wá ṣépè. Gbogbo èpè tẹ bá lè gbé, òní kẹ máa ṣẹ́. Kí tẹ bá ti lè gbé, òní kẹ máa ṣẹ́. Kẹ ṣe oṣù kẹ máa gbé.
Ẹ fòkú lẹ̀ àwọn
Ọkọ yìí yóò sọ̀rọ̀ òkú yín, ó sọ fún yín wípé ẹ fi àǹtí Àṣàbí sílẹ̀.
Àwọn bàbá
Àǹtí Àṣàbí ò mọ̀ nípa òkú yín, ẹ fi sílẹ̀.
50,000 bá ṣàbí fẹ́.
Olórí burúkú lẹ́yìn náà, ẹ fi sílẹ̀. Kọ́tà sọ nìyẹn. Kò sí nígbà ṣẹlẹ̀.
Burúkú ni wọ́n sọ fún, kò ní dá fún ẹ tó máa kúrò lórí
Yóò bá ṣàbí sọ̀rọ̀.
Àwọn olórí burúkú.
Gbẹ̀tí ìgbà tẹ́ lọ fún Bukky Jesse lówó pé kó máa bú Àṣàbí, ẹ̀yin ò mọ̀.
Kò ní yẹ yín. Ẹ bá kúrò lórí láìfò mi.
Ẹ̀yin ò mọ̀ yẹn. Kán wá sọ tí yóò ń ka yín lára.
Nígbà tẹ lọ níyàn kan lè kọ́ lọ níyàn kan lè kọ́ lọ, wọ́n wá fún yín létí ọwọ́ tó lórí burúkú, wọ́n ṣe kinní kan fún òkú ọ̀run.
Sísọ pé
Èpè tí ẹ bá lè forí gbé, òní kẹ́ máa ṣẹ́. Gbogbo èpè tí ẹ ṣẹ́ lè ní ẹ máa forí gbé. Àdàbí ṣe máa bú àbúrò yẹn.
Táwọn mọ̀ pé ó kú.
Àdàbí ẹ mọ̀ pé àbúrò yín òkú ọ̀run ni kẹ́ tó máa drag orúkọ ẹ̀ through the mud. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olùṣẹ́, ẹ̀yin family burúkú yìí.
Àwọn olòṣì, àwọn elébi.
Ẹ mọ̀ kẹ́ tó máa fẹ̀ díẹ̀ síta, kẹ́ tó máa nu ẹsẹ̀ ẹ̀ síta ní títì. Ẹ̀yin olórí burúkú olòṣì, ọpẹ́ lẹ́yẹ fi wá lẹ́yẹ fẹ́ halẹ̀ mọ́ lórí TikTok. Ọpẹ́ lẹ fẹ́ máa halẹ̀ mọ́ lórí TikTok. Mo rò pé lórí burúkú ni yín àtàwọn tó bí yín, àtàwọn tó ní tí òun yín pa kékeré bí àṣà eke. Àwọn mo kàn sọ ní wípé èèyàn tó ẹkọ máa bú báyìí, òun èèyàn tó gbẹ́jọ́ lọ bá àǹtí Bukky. That was what I said. I did not even talk ill, I didn't speak ill of Shida. Wèrè tó wà pé tó lọ rojọ́ fún yín, kò ní dá fún yín, kò ní yẹ, kò ní dá fún yín, kò ní dá fún yín òun náà. Èèyàn tó pè yín, tó sọ fún yín pé à wọ́n ń bú àbúrò yín bíbá, kò ní dá fún yín, kò ní dá fún ọ̀yẹn náà. Èèyàn lórí burúkú yìí. Mo tẹ̀síwá kúrò lórí ọ̀rọ̀ wọn, mo ti sọ̀rọ̀ fíìmù lọ o. Ẹ wá débi, ẹ wá sọ pé ẹ kinní kan kinní kan. Ṣé mo bá àbúrò yìí? Mi ò bá àbúrò yìí, mo ṣe kí bá àbúrò yìí.
Kí ló tún bá dé ẹgbọ́n?
Ọ̀rọ̀ fíìmù ni mò ń sọ lọ o.
Ara ń ta wọn bá ṣàbí Àṣàbí ṣe sọ gbogbo
Àwọn tí wọ́n mọ̀ pé wọ́n fẹ́ kọ́ sọ̀rọ̀ ṣídà.
Ẹ̀ẹ́dẹ̀ pàṣàbí ọlọ́ṣẹ́. Bẹ́ẹ̀ni débẹ̀ ikú olólo máa kú kó ṣe bẹ́ẹ̀.
Ẹ̀kan tó ṣẹ̀ lọ gbé jáde.
Ẹlẹ́sìn ìwọ ló gbà, ìwọ ló fẹ́ dé àbúrò ẹ̀ síta. Ìtọ́ àwọn ìtọ́ ọlọ́tí, ìtọ́ prodigal daughter.
Àwọn elébi.
Kì í tọ́ prodigal daughter, gbémi débẹ̀ prodigal daughter.
3 years ago, ẹ fẹ́ fi pa
Wọ́n ní wípé ilé tó bá ń tòrò, ọmọ àlè bẹ̀
Ẹ rò bóyá ẹ lè fà á wá ní Ọlọ́run máa dá sí yín láàrin yìí. Ẹ̀yin olórí burúkú.
Ọmọ àlè burúkú kì í tán wá ń wọ láìfọ lọ́ọ́ ṣe pé wá sun dẹ́ndẹ́ ẹkún. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ké ni wọ́n máa gbé báfù sí ọwájú bẹ́ẹ̀, wọ́n máa ké, wọ́n á máa sunkún, wọ́n máa ní kí ló dé tó yẹ kí wà lóòrùn ní nǹkan òní reason tó ṣe ń ké, ó kọ̀ wọ́n ẹ̀kọ́ máa ké ni.
Èsì ṣe látọdún 3 tí ò ní base, tí ò lórí, tí ò ní kò tí ẹ kán tún gbé kẹsẹ̀ sí àwọn
àbúrò àbí mo bá àbúrò ẹ̀.
Ṣé tí wọn bá lọ máa kọ́ máa fi nǹkan tí ò kọ àǹtí Àṣàbí, tí wọn bá máa wé mọ́ wọn lọ́rùn, ṣẹ́ni ẹlẹ́ni máa jáde wá tó àṣírí òkú?
Of course.
Òkú ọ̀run olórí burúkú ẹ̀ ṣe olókùn ọ̀run lọ́wọ́.
Ẹni tó ń jẹ́ ṣídà kan, ẹ̀yin lè gbé wá síta fún wa.
Tó wá sórí TikTok tó wá
Wọ́n ní ẹjọ́ kò ló ẹjọ́ kò sùn, ẹjọ́ sinmi, ṣáwọn jẹ́ kó sinmi nígbà tí wọ́n ń drag ẹ̀mí lẹ́yìn.
Ẹ̀yin lẹ́yẹ tó kú yín wèrè bá
Ẹ fẹ́ fòkú ọ̀run, ẹ fẹ́ fi tọrọ owó, ẹ̀yin corporate beggar fine bara.
Ẹ̀rọ ìtọrọ owó. Ìbọn ti ń dáwó fún yín, wọ́n ti ń dáwó fún yín lọ́dọ̀ àwọn tó máa ń dáwó, àwọn dáwó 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 sílé Ọlọ́run. Ṣé wọ́n ti ń dáwó fún yín?
Wọ́n á máa wá kó wa láyà jẹ́ ń bí.
Àbí wọn ò dáwó fún yín? Wọ́n ti ń dáwó fún yín. Ẹ̀ can you imagine? Orí yín ti dàrú. Wèrè bábìṣ.
Stupid, stupid woman. Ó dẹ̀ wá ń ṣépè sórí kí n ṣépè, ó ní mi kí n ṣépè fábùrú ẹ̀ ni. Àkìtàn tiẹ̀ níná ọ̀rọ̀ tí mo sọ yẹn ló bí wọn nínú. Wọ́n lọ́mọ àlè ní yín. Èmi kọ́ ni mo sọ, olórí ẹbí yín ló sọ. Wọ́n mọ àlè ní yín. Wọ́n dẹ̀ nílé tó bá ti ń tòrò ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Wọ́n lọ́mọ àlè ní yín. Wọ́n ní ẹ̀kọ́ ẹ ti dàgbà báyìí, ti ń dalé lọ, ẹ ti ń dàdúgbò.
Ọmọ ọlọ family house wọn.
Ká wọn lára Ẹ fi ẹni
Wọ́n lọ́mọ àlè ní Mi ìgbọ́ àbúrò yín.
Bọ́ta.
Mi ò ṣe pé fábúrò yín. Mò ń sọ tèmi ni. Ẹ̀yin fúnra yín lẹ fi ẹ̀dí àbúrò yín síta. Tó bá pé ẹ wá ń rojọ́ fún wa ń sìn, báwo la ṣe máa mọ gbogbo secret àbúrò yín yẹn?
Máa sọ.
Ẹ káalẹ́.
Ṣé tẹ̀rí kọ́lọ́hún ti ẹ̀ ṣàánú wa ni? Gbogbo nǹkan tó ń drag ọ̀rọ̀ 2000 and ọmọkùnrin rẹ̀, gbogbo nǹkan tó ń drag.
203 ní o, 203 ní o.
Bó ṣe wà ní 2023 ni ẹni tọ́lọ́run dá lọ́lá, Ọlọ́run dá lọ́lá ni.
3 2023.
Tí gbogbo nǹkan tó ń drag list ọtí ẹ̀kọ́ drag ẹ̀kọ́ tí ẹ̀ka wà tá àti ẹ̀mọ kankan tí ẹ̀mẹ́ni ti gan sẹ̀. Àṣàbí ọlọ́ṣẹ́ náà, òun ti lọ́lá, ó ti ní gbogbo ẹ̀ tí ẹ̀kọ́ lọ́run ṣàánú kọ́lá rẹ̀ dẹ̀ máa rẹ̀yìn lágbára Ọlọ́run. Ẹni tó dẹ̀ kú ní ẹ̀kọ́ lọ́run forí jì. Ẹni tó kú wọn rúkú tó pa. Àǹtí Búkì yẹn kèrè mi máa ẹni tó kàn ń sọ̀rọ̀ lọ́la yẹn lèmi kàn máa sọ pé wọn ò ní ìdásí.
Ayé àǹtí ẹ̀ gangan ló wà at fault. Àǹtí ẹ̀ gangan ni
Ṣe èèyàn kan èèyàn kan ò lè pa ẹnìkan ajé, èèyàn kan ò sẹ́ni kankan tó lè pa ẹnìkan. Ká ní ọ̀rọ̀ wọn ká ló kú ohun tó ká ló kọ́ ni àfọwọ́fẹ́ lómi díẹ̀ máa ń fa nígbà míì. Àǹtí Búkì yẹn gangan gangan, àwọn gangan irú sídá tọ́lá wo sòdodo ọ̀rọ̀. Àwọn irú sídá bẹ́ẹ̀ ni. Àwọn ni. Ṣé bàbá ń sọ àwọn tó ṣá máa ṣàbí ọlọ́ṣẹ, wọ́n ṣàníkọ́ ẹ̀ṣẹ̀ máa lo mọ́tò ọ̀dọ̀ ẹ̀ṣẹ̀ kọ́lé. Tí wọ́n lé lọ́run bá ti dá lọ́lá, Ọlọ́run dá lọ́lá ni. Tó bá jẹ́ pọ́mọ tiwọn náà Ọlọ́run gbé dérú kò tí àǹtí Àṣàbí wà yìí. Wọ́n á sọ jù báyìí, wọ́n àwọn ọ̀kan náà tún wà tó tún máa jẹ́ tó tún máa sọ jù báyìí lẹ́nu.
Àní ọmọ ẹ̀gán wà police, according to report, wọ́n ní ọmọ ẹ̀gán wà police station. Ó ń ṣòṣì. Ọ̀rọ̀ ọmọ olómo ló ń sọ kiri.
Ó wà ní police station, ẹ̀wọ̀n ló wà.
Ọmọ àní ọmọ kan tó bí sí ẹ̀wọ̀n ló wà sí.
Nǹkan ń jóun náà lára kò rí yẹn jó ọ̀rọ̀ lọ́rọ̀ ẹgbẹ́ ẹlẹ́jọ́ ni wọ́n bá kiri orí TikTok.
Ọkọ̀ fẹ́ bring Àṣàbí ọlọ́ṣẹ́ down.
Wọn ò lè bí ìgẹ̀dá ọ̀ṣẹ́ rí ẹ̀dá tọ́lọ́run bá ti dá, Ọlọ́run ti dá ẹ má
They don't have enough evidence or proof wọn ní.
Ẹ̀dá kan ò lè sọ pé kẹ́dá kan wálẹ̀. Ẹ̀dá tó bá ti ga, ó máa ga. Ẹ̀dá tí ò ní ga ni ò ní ga. Ọ̀tàn rẹ̀ ni ẹ̀jẹ̀ ó pé lójú tèmi nǹkan bí ìpó fish ẹ mọ bí kí ẹ máa ráàpù tó bá ti wà lórí ọ̀tà ni ológbó tó ń sọ yẹn. Ọ̀dà ṣé ẹ wá láta ìyẹn là ní ẹ̀ ní ìyẹn lẹ́yìn àti Àṣàbí náà wá kà tó bá ti ṣọ̀fún ọpọlágbájá kan lọ gba alágbájá bí àṣà àwọn olóyìnbó òyìnbó rẹ̀ ni wọ́n ti róòkù. Kí ló wà lẹ́sìn ẹ̀kọ́ òkú ti jà á?
No, the way tí
Kì í ṣe fún àwọn tó ti ọ̀rá lọ sùn jẹ́jẹ́, ẹ tún wá ń fẹ̀ díẹ̀ síta.
Àṣàbí ṣe jáde
Ah,
Ẹ ò láti 2023.
Ẹni tó ti lọ tipẹ́tipẹ́ tẹ́ pé wọ́n bá bí gan lòun ọ̀wáyé lòun ọmọ bí ti ń jẹ́ bẹ́ẹ̀ rí àbí ẹni ẹlẹ́ni.
Kò dẹ̀ sẹ́ni tó mọ story yẹn.
Wàláì, ó dẹ̀ dùn mí ṣá because
Everybody ò mọ sórí wọn o.
Mo believe pé wọ́n ti drag àti Àṣàbí títí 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 online iná ló jẹ́ kí àti Àṣàbí lè force out.
That was why the lady came out. Now, in fact, ó tún try láti hold àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Kò fẹ́ lọ into details.
Kò fẹ́ lọ.
Because ó lọ into details, gbogbo ẹ̀
Rárá, kò lè ṣe èmi wọ́n ti fẹ̀dí ara wọn síta lísìn èrè tí wàá gbà bọ́ọ̀lẹ̀.
Ẹni tó play recording lórí live yẹn lánàá.
Àwọn ọmọ tàbí gan tí wọn mọ̀ tẹ̀gẹ́ wọ́n ti mọ̀ tọ̀ báyìí tó ti wá record ogun ayé tí wọ́n ní pé wọ́n dókó sẹ́yìn, wọ́n dókó sẹ́yìn ni àbí mo tọ́ sọkọ́ yẹn ni mo tọ́ ní ẹ̀mọ̀ jẹ́ ni o astagfirullah yìí o má fọ̀rọ̀ yẹ̀mí gbára àjọ ń lọ ní ọba àdínkù rèwerèwe o àní dààmú o.
Mi ò.
Àti Bukky Jesse yẹn gẹ́gẹ́ lẹ́yìn kọ́ bá yẹ kó fún wọn lajì ní ajé kọ́ nà wọ́n bí ẹ kọ́ nà wọ́n bí bébì.
Ẹ ti mọ̀ pé blogger ọ̀sán gangan làwọn.
Ọ̀rọ̀ tí ọkàn yín lọ́wọ́ ọkàn yín lẹ́sẹ̀ wọ́n dẹ̀ lógun ayé tí wọ́n dẹ́ Gbàǹkan gbé ní ológun ayé wọn pọ̀.
Blogger sọ gangan ni wọn.
Ẹ ogun tí ń jà ọmọ orí ẹ̀rọ o. Àṣàbí ọlọ́ṣẹ́ tẹ́ ọmọ ọlọ́mọ ti ga jẹ́jẹ́ rẹ̀.
Báyé àwọn ọmọ òun ló mọ ẹbí tí bó ṣe da case ọmọ mi ìfẹ́ dárúkọ ọmọ olórin ẹ̀, bó ṣe da case ẹ̀rú dè nínú yẹn tí ò jẹ́ ká rí orí tá a rí rù.
Àròrí àríkù sí ẹni ẹ̀kọ́ lọ́run ṣàánú wa. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bí kú sí ẹjọ́ jókòó sójú kan náà tí ọkàn wọn.
Ìwọ nìkan ló mọ gbogbo ẹ. Bó tiẹ̀ tó wèrè tó wá sí láìfún sí tó wá ṣépè fẹ́ni ẹlẹ́ni.
Wèrè wo ni kílẹ̀tẹ̀ gbére bíi tí wọlé gbà yẹn ni?
Olóṣì olóṣì olóyè burúkú kan ni.
Ọyẹ kan gbé ṣépè ni.
Náà dáríjì mi.
Ìyẹn ò ní káṣàbí ọ wálẹ̀, yọ máa lo òkè tiẹ̀ ní kò ní kọ́ gbogbo ẹ̀ wálẹ̀, ìràwọ̀ rẹ̀ lè wọ̀ lókòkò. Àti Bukky Jesse, wọn lógun ayé yín pọ̀. Bẹ́ẹ̀ bá wà lábẹ́ comment section, ẹ máa gbọ́. Tẹ bá wá fẹ́mi ajé máa jáde fún yín. Wọn lógun ayé yín, wọ́n nígbà kan gbé ní.
Ó ṣe bẹ́ẹ̀ jù lọ fún àǹtí rẹ̀ yìí náà, ẹ̀gbọ́n ẹ̀.
Gbájú.
Ó ṣe
Àwọn the funniest man ni pé àwọn tó mọ̀ dáadáa wà o. Tó bá jáde tán fún kò ní like ẹ̀.
Ó ṣe jù bẹ́ẹ̀ lọ fún àǹtí rẹ̀. Ó ṣe jù bẹ́ẹ̀ lọ fún àǹtí rẹ̀ mi ní Manchester.
Tí ẹ ti ń gbọ́ bá ogun ayé yín náà ti bá yín tó síta yìí o, torí bó ṣe wà yẹn gan, eyín wọn náà tó dàbí eyín ikú náà, wọn ò kúkú fà wọn dàbí ọ̀bọ náà ni. Àwọn wọn bá ṣe nìkan àwọn ọgọ Ọ̀yọ́ lára wọn nígbà tí wọn ní jẹun gidi tẹ́gbẹ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ báyìí, ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà máa ṣe ṣọṣọṣọṣọ nígbà tí ó sùn.
Ṣé bàbá ò ṣe bẹ́ẹ̀ jù lọ fún
Ó fẹ́ jẹ́ kí secret òun wà. Ó fẹ́ kí ó fẹ́ kí secret òun jáde síta ni.
Ṣé bàbá ò ṣe jù lọ fọ́ṣọ?
Àwọn tó mọ̀ dáadáa wà lẹ́nu òṣì olólẹ́nu.
Kí ló bò láyé yìí? Káṣáàbí ọlọ́ṣẹ́ kó máa lọ sùn, kó jẹun, tó máa lóde kó jáde ọmọ ọlọ́mọ ẹnì èmi kẹ́ mọ̀ pé ẹ̀yẹ kò lè pẹ́ nìkan ṣá. Àbí nígbà tó ló kí ló dé tó lógo ẹ̀ tóun bá lógo tòótọ́, kí ló tóun ní ansa kan kọ́ lọ́wọ́ kí sóun náà gbógun ẹlẹ̀ wọ́n fi lò ó mọ́ lọ́wọ́ ni tó fi wá débi pé ikú òjijì wà láwọn náà jẹ. Ọ̀dà mo ti gbọ́ ilé ayé tẹ̀yẹ ti wà ní ìsìn kò tí ẹ̀kọ́ tí ẹ̀ bá pẹ́ ní kò lè pẹ́ nìkan mímọ̀ yẹn dájú ṣá.
Bukky fẹ́ lè tipátipá ni ẹ filẹ̀.
Èèyàn tí ẹ̀ lè pa yẹn.
Bukky fẹ́ lè tipátipá ni ẹ filẹ̀.
Ṣé ẹ̀dá tí ò lè dá ẹmu ẹ̀rà tó wà nílẹ̀ ẹbí irú bó ṣàì kí kankan yín ta wá.
So she spoil that Mohbad case.
Kankan yẹn tá a bá pa ẹjọ́ tó ń ṣe, a lè dá padà, a lè dá mi sí lára padà.
Tẹ́rí ẹ jẹ́ sọ ọkàn fún yín. Sọrí Bukky ní Manchester ẹ́ ó ní nọ́mbà èèyàn kan tí ẹ pé tí n bá fún yín.
Ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ nìyẹn.
Ayé ẹ̀ máa bàjẹ́ finally.
Gbogbo ogun ayé wọn náà máa tún síta. Kò sí wàhálà, ẹ lè pé bí káwọn pé wọn káwọn gbogbo ayé wọn ṣe rí. Àwọn náà tọmọ ọ̀rọ̀ lọ́rọ̀ sọ tọmọ yẹn bàjẹ́. Káwa ẹ̀ẹ̀pù wọn kí tí wọn náà bá lè pín yẹn kàn lójú ẹ̀mí wọn. Ogun tí ń jà wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀
Máa fún yín ní nọ́mbà èèyàn kan ní Manchester.
Ogun tí ń jà wọn gẹ́gẹ́ bó ṣe wà á sí Bukky
Máa sáàsì òfin.
Ogun tí ń jà bó ṣe wà yẹn gọ́sẹ̀
Ẹ̀tún náà àti Bukky ta ló dá sí.
Rárá, ẹja pọ́n wọn lé. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ tẹ́ tó fẹ́ kábùkù, ẹ máa ń pọ́n yẹn lé lẹ́nu. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ lẹ́yìn sílẹ̀ dẹ́ drag ẹ̀ drag ẹ̀ ọ̀rọ̀ 2023 ẹ̀ ṣẹ̀ wá gbé yọ ní 2026. Ogun àwa dé o, wọ́n bá tẹ̀ wá rókun náà kó gun ẹ̀ ṣàṣàwọn náà gbé pílò lọ òun ni. Tó ní
Wọ́n ló rògbò gan. Náà dáríjì wá.
Tó bá ti ṣọ kó sókùtọ̀ lè ro, kódà kó di àgísà, kó ti jẹrà, kó di àgísà, wọ́n máa ro ṣálẹ̀ ìbílẹ̀ díẹ̀ náà fẹ́ pè òkú. Ṣé gbogbo òkú ló máa ń sùn tó bá kú ni? Bẹ́ẹ̀ àwọn tó sì ní ọmọ ní ìsìn, bẹ́ẹ̀ àwọn tó lọ́mọ, bẹ́ẹ̀ àwọn ọmọ kankan wọn ọ̀bẹ níṣẹ́ o. Ọdún ayé tiẹ̀ já ní o, ọjà ṣe ara tiẹ̀ jẹ́ ní o.
Ẹ kalẹ́.
Tí kàfé rí gbèpè kiri lẹ̀, òun lọ́mọ pẹ́nìkan pẹ́nìkan ṣojú ẹ̀ náà ṣe pa. Àti ẹ̀gàn á mọ̀ pé ìgbà tí máa ń pa ẹ̀ látọjú omi lójú ayé, ẹgbẹ́ ọmọ tó ti pọ̀ jù yẹn títí ọ̀gbádùn. Sẹ́yìn kan rí ẹ̀rí nípa ẹ̀dìyẹ gẹ́ gbádùn.
Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ mà o.
Kalẹ́ o.
Kálẹ̀ kálẹ̀.
Ṣé rí, èmi ò fi bẹ́ẹ̀ bú àǹtí Bukky Jesse, mo ní fi bẹ́ẹ̀ bú wọn much because èèyàn tó wá sókè láìpẹ́ yìí, tó wá bu nǹkan tó mọ̀ fún àtàwọn ọmọ òun máa tó àwọn wẹ̀ wọ́n máa bù jẹ́ bẹ́ẹ̀, tó wá bù kalẹ̀ fún àtàwọn ẹbí àwọn ni màá rí bá wí. Ẹ̀yin tẹ́ mọ̀ pé ọ̀rọ̀ TikTok kò kí ń lọ bọ̀rọ̀. Oṣù kan lónìí, ó sì máa ṣe ṣóò fún ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ìgbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ káwọn èèyàn bá yín lẹ́nu sọ̀rọ̀ tó wà lẹ̀. Kí ló dé tẹ lọ? Because nínú àwọn wèrè tó wá ṣépè, tó wá bu nǹkan tó mọ̀ pé wọn àtàwọn ọmọ òun máa mú òun, ìkan nínú àwọn people yẹn ló máa lọ fún àǹtí yẹn lọ́wọ́, because àǹtí yẹn kò lè mọ nǹkan bẹ́ẹ̀.
Àwọn ló lọ ta Àwọn ló lọ taṣẹ́ fún Bukky.
Tó ti yé Ìgbà tí wọ́n mọ̀ pé wọ́n lọ ta, ìgbà tí wọ́n mọ̀ pé lọ ta ṣe fún àǹtí Jesse, kí ló wá ń ka yín lára sí ìgbà táwọn èèyàn bá yín dá sí?
Ẹni sùúrù mà.
Kí ló dé tó ń gòkè tó wá ń ṣiṣẹ́? Kí ló ká wọn lára?
Ẹ ṣe bí wọ́n ní àìmọ̀ṣẹ́ kọ orogùn, àìmọ̀ṣẹ́ kọ mímọ́ lójú torí borogùn ni. Nígbà tí wọ́n wá tọ́jẹ́ pé wọ́n rán wọn náà níṣẹ́, wọ́n rán wọn ṣẹ́ tó lóun ọ̀fẹ́ tọmọ jẹ́ ṣọ́ṣọ́jú tí wọ́n.
Everybody ti mọ̀ pé lórí burúkú làwọn tó bá yẹ wọ́n ṣe ti bàjẹ́ nìyẹn. Everybody ti mọ̀ pé ibi tó bá ń dùn làwọn máa ń like láti sọ kò bàjẹ́ sí. Everybody mọ̀ wọ́n ti mọ̀. But àwọn tó ń mọ́jọ́ àbúrò wọn àbí mọ̀lẹ́bí wọn wá sórí TikTok, òkú ẹ̀yin tẹ̀ mọ̀ pé fẹ́ kẹ́ àbúrò yín lóru kù lọ́rùn.
Ṣebí nígbà tí wọ́n rí yín pé àti Àṣàbí ṣe rere
náà máa ṣe lọ́rùn tó wà.
Ṣe wọ́n sọ fún pé nígbà tó rí bó ń ṣe dáadáa ní tọ́rí pé àtúntò rẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ti jáde láyé, ayé rẹ̀ ọ̀bàjẹ́, ayé rẹ̀ kò ní kọ́ ó ga, ó ga, ó ga. Ṣèbí àlejò wọn mọ̀rọ̀ wá.
Wọ́n àǹtí Àṣàbí sùn wọn Ọlọ́run.
Wàhálà ìwọ̀n yẹn ká
Gbogbo wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, Bukky Jesse.
Ibi tó ìmọ̀ máa lọ nìyẹn. Ibi tó ìmọ̀ lọ nìyẹn.
Kò síbi tí lẹ́tọ̀ lè dé.
Tọ́lọ̀ ìbàdí.
Ó yẹ kó sue everybody. Ó yẹ kó sue everybody because mo wà àǹtí Àṣàbí mọ̀ pé wọn ò gba nonsense. Ó yẹ kó sue everybody pé as because ó lè kàn má tàbí lórúkọ tẹ́ tó bá ń ṣe fáwọn èèyàn mi, tó bá ń ṣe ọ̀yọ́ òun yẹn ẹyẹ tó ń ṣe, because àwọn kókó wà jẹ́ pé ó máa ń ba image yàn jẹ́ bí irú nǹkan tó ń ṣe yìí.
Bó ṣe wà ẹ́.
They have to sue JC. I don't know about
Ọ̀rọ̀ ẹ̀ kó send letter sí wọn, kò síbi tí lẹ́tà lè dé, kó sue ẹ̀. Tó bá sue ẹ̀, bóyá ìwà yẹn ó sì máa ṣorí burúkú ẹ̀, because èèyàn ọmọ èèyàn tó lè ṣe ọ lórí TikTok náà, èèyàn lè rí orí ìgbà bẹ́ẹ̀, kò sí tí ò lè lórí ìgbà.
Ṣé ẹ rí bó tiẹ̀ ṣe wà yẹn ná? Kọ́lọ́run ṣàánú ni. Èmi sọ kí ní kan tẹ́pẹ́ láti 2023 tó sọ yìí. Tẹ́pẹ́ àti Àṣàbí yìí. Tó bá yẹ pé wọ́n jẹ́ tẹ́yẹ pé tó bọ́dẹ̀ wọ́n ṣe kú gbúra báyìí, kò sí kankan. Àwọn family wèrè yóò ní jáde sí àkọlọ̀ tàṣẹ fún Bukky Jesse o. Bọ̀ wọ́n rí pé ẹ̀dá tọ́lọ́run gbé ga sókè ni. Wọ́n bí fún yín pé bóyá kí ní ọmọ àwọn ní ọmọ hashtag àfihàn hashtag ṣógun ẹ̀ náà wá pọ̀ débi pé owó yẹn pọ̀ débi pé ṣé gbàtọ́ ọmọ tiwọn náà tí kò padà lájẹ torí kò sẹ́ni tí ò ní kú. Gbogbo ara lágbára kú yìí ká má kú rèwerèwe ni. Ṣé láti ìgbà yẹn wọn ò mọ̀? Ṣé wọn ò mọ̀? Ó ṣe wá jẹ́ sí yìí 2026 lọ́sẹ̀ wọ́n gbà tó rí pé tó dáa tí ń bẹ́ ńlẹ̀ ẹ̀rọ àwọn bóyá kò tiẹ̀ lè.
Ọmọ ń sọ kíní kan pé Ọlọ́run kó èèyàn tó yàn mọ̀ àtẹ̀yàn tó yàn mọ̀ àtẹ̀yàn tó yàn mọ̀ tó jẹ́ bí ọ̀tá tó wá bí ọ̀rẹ́, kọ́lọ́run ṣàmà bí ọ̀rẹ́ kí ẹ mọ̀ pẹ́lú bí tó o bá rí nǹkan jẹ tí kò dáa fún ẹ, kò ní rí.
Wọ́n ti ń wá opportunity láti sọ̀rọ̀, wọn ò rí ni. Ìgbà tí Jésù máa fi
Ìkan nínú àwọn wèrè ló máa lọ sọ̀rọ̀.
Ọ̀dẹ̀ wá ni wọ́n ni. Báwo ni wọ́n bá lọ́dọ̀ bá sọ máa gbọ́ ọ̀dẹ̀ ni wọ́n ni.
Kí ni ìdààmú yìí èwo ni ta ló ń farms Àṣàbí dídì rìn? Wọ́n òpònú tiẹ̀ ní ojú ẹni farms Àṣàbí àzá. Which one be farms Àṣàbí? Àṣàbí wey I don't know before she became before she become.
Ṣé na Àṣàbí dey feed us for here? You dey.
Tí ìbá tẹ̀ wá fá, tí ìbá wá fáìlì tó náà ti aṣọ ìgbẹ́jọ́ torí Ọlọ́run ọ̀dọ́ ta ní kí n tó aṣọ́dọ̀ olùṣe ní kí n wá lọ ní because I no understand.
Alẹ́ lómi ìyá wèrè sẹ́. Ọyẹ kí lọ́dọ̀ mú iṣẹ́ ẹ̀dá ni. Ẹ̀dá tí ò lè
Kí n lọ ní ológun kú. Ìwọ̀nba tó bá ti lè rú kó máa ṣe àwọn lọ́lẹ́nu wọn.
Owó tẹ ṣọ́ọ̀ṣì ló fẹ́ bá tẹ ni. Nígbà mi ò gbọ́dọ̀ bó ní ṣe tẹ láyé mi. Oní mi ò lówó lọ́wọ́ kí náà tún bọ́ lówó tẹ. Lè by fast.
Ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú.
Wọ́n sùn wà ẹ̀rù wà láì.
Ẹ ní sábà mi, ẹ jẹ́ sọ̀rọ̀ yín, ẹ má wọ̀rẹ́.
Ok, ẹ ṣé mà, ẹ má bínú, gbogbo ilé ẹ̀kọ́ wájú o. Àǹtí Ọpẹ́, ẹ kú iṣẹ́ mà.
Yes, my kalẹ́ ma.
Ẹ kalẹ̀, ẹ kú iṣẹ́ mà. I was on your platform throughout yesterday night. Gbogbo bó ṣe lọ pátá ni mo gbọ́. Ṣé ẹ rí, Ọlọ́run á máa ṣàánú wa o. I think it is high time we learn. We should be learning on this social media. It's not about Ganusi alone. Ká mú one or two, ká máa lò ó. Ibi tí àǹtí Àṣàbí ti bára wọn sìn, it could be any of us. Gbogbo tá a kà kún ló di ọ̀rọ̀ sọ́wọ́ lọ́rùn yẹn. À ń bọ̀ rẹ̀ ṣe àmọ́ rẹ̀ wá sí wa.
It's obvious there are some discussions behind the camera from the late to the family of the late, because mi ò rò wípé ọ̀rọ̀ yìí nìkan ni. Kò lè jẹ́ wípé torí pé kó ní nǹkan tí wọ́n bá ọ̀bẹ lọ́wọ́ ẹ̀, tí wọ́n rí, tí wọ́n bá èròjà pààyàn lọ́wọ́ àǹtí Àṣàbí ló máa le tó yìí. I feel there is more to it, tó ṣe pé ọ̀rọ̀ wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá jẹ́ wípé nǹkan tí success àǹtí Àṣà, mo kàn ń put one and two together. I'm not saying that is way ló ṣe jẹ́ o, ṣùgbọ́n tó ṣe wípé ńgbà tí àǹtí Àṣàbí tọ́dọ̀ ń dẹ̀ wá gbé burújí dé, àǹtí yìí ò ń ṣọ̀lẹ́ àfọlójú. A rí lọ́sàn-án lóru bó ṣe ń ṣe. The energy she brings into her thing, it is second to none. Ó gbé nǹkan ẹ̀ sí orí ni lẹ́nu pé mo mọ woman yìí online. Téèyàn bá ń polówó nǹkan àbí tó bá ń polówó fún èèyàn tó ń ṣe báyìí, kò síjọ́ tó máa máa nísìnyí, because ó máa máa rí endorsement, ó máa máa rí oríṣiríṣi clients ni. She is good at what she does. So tí ò bá ṣọ̀lẹ, tó kọ̀ òkè, the positive aspect of social media mo fẹ́ lò, tọ́lọ́run dẹ̀ fún ṣe. Oògùn tí a lọ sọ pé oògùn owó kan gan wà níbì kan tí àwa dúnrún mẹ́ni lẹ́ni báyìí. Ẹni tó bá wà successful, àá sọ pé báwo ló ṣe jẹ́. Ẹni tó bá rí ṣe, àá sọ wípé olùṣèyàn ni, kò tíì ṣe ìgbìyànjú ní ayé tó. Kí ló dé gan-an? Kò sí ètò tí àwọn èèyàn lọ́rùn. Bó o ṣe bó o lo 10 years tó ń rún pa, ọdún kan àbóṣù 6 tó bá fi ní láárí, ah, ọ̀rẹ́ àdọ̀tá ẹ̀ straight, ọ̀rẹ́ máa dọ̀tá ẹ̀. Kí ló dé?
Ọ̀rọ̀ wọn.
Ìgbà táǹtì yìí tó ń kò ń ṣe pé bí ń pa náà tẹ́lẹ̀ bó tí ò tí ì lókìkí tó báyìí, ẹ máa tú díẹ̀ káàkiri, ẹ máa sọ pé kí ló dé, báwo ló ṣe ṣe. Àwọn tí ó wà obvious pé owó wọn gan ò mọ́ Abíọ́lá wọn ní kínní, ẹ lọ sọ̀rọ̀ nípa wọn. And another thing I've noticed, okay, kí n tó kúrò lórí ibẹ̀ yẹn, let's learn from the people we roll with. It is not about the people we roll with alone now. It is about the people around them as well. Everything ló dàbí pé ó wà important. For that yesterday, I've learned that ẹni tí bá ń bá rìn, tí ó bá ní ẹbí tó ṣe wípé wọ́n bá wà questionable or some discussions about them, bó ṣe ń sọ̀rọ̀, tó bá ṣe sọ̀rọ̀ ẹlòmíì, bẹ́ẹ̀ ló ṣe máa sọ̀rọ̀ tiẹ̀ tó bá kúrò ńbẹ̀. Because I don't expect it kó le tó yìí. Kó wá jẹ́ pé wá lọ gọdẹ̀ níbi tó ti fẹ́ ṣoríire. Ìgbà tó wá ní issue tí Bùkọ́lá gbé jáde, ìgbà yẹn lẹ́yìn náà tó wá bẹ́ bọ́ síta. It is not fair. It's not fair. Kò dáa. Ẹ̀ ń jẹ́ káwọn èèyàn ẹ̀ social media láti ti jẹun. Social media láti ti ń jẹun. Kí lẹ fẹ́ kó ṣe? And I just believe that a kind of nature, no, I don't, she's a free-spirited person. I think that is what is really helping her. I don't think she takes a lot of things to heart. If not, ẹlòmíì àti land hospital. Kí ló dé? Àbá. Àǹtí Bukky wá lẹ́kọ̀ọ́ fún yín o, wọ́n máa fòkó bá ayé yín jẹ́ o. Ayé yín ò sunwọ̀n o.
Ẹ wo ìyá mi, kò lásìkò kẹ́kọ̀ọ́ ni wọ́n fi bá tiwọn jẹ́. Ìgbà tí máa ń pààyè ajé.
Ayé yín ò, ayé yín
Ayé àti Bukky, ayé wọn ti lọ́ wá.
Why is your target about successful people, people that strive and they are successful? Your target
Ìgbà tí ń dààmú bá ẹ wọn ò mọ̀ o.
Àwọn tó bá ti ṣe dáadáa lè ń pariwo lé, and I think there should be, ó yẹ kó ṣe àwọn laws tó ṣe pé ó bá wà ní diaspora, tó bá ti dáràn, there should be something they would, because I think that is what is giving these people the audacity, the nerve tó kàn fi ń ba ayé àwọn èèyàn jẹ́. You are pulling people down. Ẹ ń ba ayé àwọn èèyàn jẹ́.
Ẹ wo àǹtí, ẹ kúkú ní sọ̀rọ̀ fún ṣe irú àǹtí irú ẹ̀yìn jésì àbí kí náà ń pè é ajé. Ó yẹ kí wọ́n wá tó bá lẹ́bí gidi ṣá, tó bá láwọn ẹbí gidi tí ọ̀fẹ́ ṣẹ̀wọ̀n 2026.
You are pulling people down. It is not everybody ló lè bọ́ síta wá sọ̀rọ̀. Look at this sister, this Anabi Shabi Oloshe yesterday. She didn't want to talk.
But you pushed her to the wall.
Wàláì, àti ìyọ̀fẹ́ sọ̀rọ̀.
Ó wá sọ̀rọ̀ tán, ó sọ̀rọ̀ tán, ẹ tó sọ pé ó ò lè nà mí kó ní báyìí máa ṣe kí Mi ò bá sunkún, mi ò bá pariwo, mi ò bá jọsẹ̀ mọ́lẹ̀, as long as tó o ti jọgi mọ́ mi lórí, mo lè pariwo bí bá ṣe fẹ́.
Exactly what I Like the lady was holding a lot of things, kò tiẹ̀ tí wá fẹ́.
You You triggered her already. Tó bá ṣe wù ó dání sí nígbà tó ti gbé ògbé jáde ń sìn ṣe fẹ́ kú.
Ah, gbogbo ẹ̀kọ́ o síta, ọ̀rọ̀ sì kúnlẹ̀ o, wọ́n ṣẹkùn àti Àṣàbí ṣẹkùn ni o.
Àní èyí tí wọn báyìí tó ń mú jáde ń sìn ṣe wọ́n fẹ́ kú. Ẹ bá ti rọra fi gbogbo ọ̀rọ̀ sílẹ̀ jẹ́jẹ́, kẹsọmọlúàbí yín. Ẹni tó ti kú, Ọlọ́run àfọ̀run kẹ. Ọmọ tí rí gbé, ó ti rí gbé. 2023, you're not coming out and you couldn't do autopsy, you couldn't do the needful. Àǹtí yìí dẹ̀ nìyí, ó fi òfin gbé yín, gbogbo tó yẹ kó ṣe ló ṣe.
Ẹgbẹ́ ẹ̀ tó sọ pé òun máa kó wọ́n tọ́ sílẹ̀. Ẹni ẹ fẹ́ lọ ro.
Ẹ tó tọ́ ni wọ́n ní wọ́n fẹ́ lọ rò ní. Fine, ẹ má bínú o, gbogbo ẹ̀yà ara lé tó bá jẹ́ pé wọ́n ti bá yẹ pé wọ́n rò kú yẹn tó tọ́ láti 3 years by this time, ó yẹ kó kú ní o ti dìde kó ti jà.
Because Àṣàbí
Ṣé kò yẹ kí ọ̀yẹ́
ó sọ lánàá pé òun sọ pé òun máa kó wọ́n tọ́ sílẹ̀.
I just feel
So what's there?
Kí lẹ tún fẹ́ kó ṣe fún yín?
Ṣe rí òun ni mo ṣe sọ wípé àmọ́ discussion tí olóògbé ti ní pẹ̀lú certain people in her family. It is kò kí ń ṣe pé wọ́n kàn jí níjọ́ kan, wọ́n kàn ṣe gbogbo ilé against her. That is what I feel.
Wọ́n ti ń fa ilé ẹjọ́ sí pẹ́.
Issues ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Àwọn ẹni tó sùn tí I feel like tí
Eh, she said it now. Did you Àṣàbí said it pé àwọn jà lórí ọ̀rọ̀ mọ́tò ṣe mọ́tò. And the lady herself said
Àti àti Àṣàbí sọ wọ́n làwọn ń jà. Wọ́n láwọn ń jà.
Olóògbé wọn sọ pé wọ́n ní pé ó di mọ́tò ẹ̀mú kíní kan báyìí. Bí èmi ṣe rí ìjà ìlara ni.
Ṣe rí ìjà yẹn, ṣe rí wọ́n ní ẹni tá a bá ti ń bá rìn ká máa fura sí, ẹni tá a bá ti ń fura sí ọgọ̀ǹgọ̀. Ṣe rí àǹtí tó kú yẹn Ẹ̀hẹ̀, àǹtí yẹn o, kọ́lọ̀ máa fọ̀run kẹ́ o.
Ká má bá rìn.
But àǹtí Àṣàbí, wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn o, wọ́n ní tó bá fẹ́ jáde tí wọ́n wá gba mọ́tò àwọn, ó lè sọ pé driver abẹ́lé kan mi kan ló máa gbé ló máa ní ó yá gbé mi délé gangan ni. Ìjà mọ́tò ṣe mọ́tò, ìjà lára gan lèmi kà á kún.
Èyí tí àǹtí Àṣàbí sọ ló sọ, so many things would have happened. Èyí tó lè sọ ló sọ fún wa yẹn. Ó mo ṣe sọ pé you don't push people too hard. O lè máa wá ibi tí o lè rí extreme anybody. You can't continue to trigger
Bukky has a court case with Elegushi. Jesus.
Ṣe rí ibi tá à ń bá bọ̀ ń sìn. I know a lot of people, it's not like they are afraid of her, but they run away from her because she's an extremist. That is why people keep her at distance. But ṣe rí ibi tí àǹtí yẹn lọ sìn, ibi tí Bukky Bukola lọ sìn, ó ti tẹ́ díẹ̀ tẹ́lẹ̀ ní time Mohbad, but ṣe rí this time around, I think she ó máa gbóòórùn ara ẹ̀ kọjá là. Ibi tó ń bá lọ, ibi tó ń bá lọ yìí, o lè máa bá yí àwọn successful people jẹ́.
I think she's just
O mú kínní, o gbé hánu, o mọ́ ṣàbí, o gbé hánu ìyàwó.
Gbogbo ọ̀rọ̀ ẹ ẹnu ẹ̀ nígbà ọ̀rọ̀ máa ti ń dùn.
Rárá, ọ̀rọ̀ ẹsẹ̀ alábàáhùn rẹ̀ eyín ẹ̀bí ni yìí
Lórúkọ K1, ìyàwó K1, ó mú gbé hánu. These people tó ń bá ara tó dání, if you are in Nigeria, you do know.
Farida, House of Farida, what's her name?
You just talk to ẹ máa lẹ́yìn blogger, ta ló fún certificate? Níbo lẹ ti gbà á? You just come out and talk to
Blogger
Àbí kò yé mi.
people.
Wọ́n gba sàrẹ́fẹ̀ lọ́jọ́ ta ni.
Blogger Tó bá ti sick asylum, wọ́n ti rò pé àwọn ti lè sọ̀rọ̀. Àwọn lè ṣe anything.
Just come to You come ẹ fi máa tọ́ bọ life oní life káàkiri. Ìgbẹ́ ló kún gbogbo ara tí yín àtẹsẹ̀ yìí.
Ogun ayé tí wọ́n sì fọ́.
Perfect life. You don't have a perfect life. Kí lè ń bá káàkiri? Until people revolt, until àwọn speakers tí wọ́n bá takú, everybody dúró lé ní fún. I think she will adjust. It's too much.
Ṣé tí ẹ rí ogun tó tiẹ̀ máa gbé e lọ́wọ́ lórí àti lórí ọ̀rọ̀ àti Àṣàbí ọlọ́ṣẹ́ yìí, kò ní ṣogun kékeré tó lè tí ń bàjẹ́ lábẹ́ ilé rẹ̀ gan, kò tí ì rọ ẹjọ́ ẹlọ́jọ́. Ọ̀rọ̀ náà ló bí kú sínú ọ̀rọ̀ iná ọ̀rọ̀ àti Búkì o. Ẹ́ ogun bẹ́nu ayé rẹ̀ tó yẹ kọ́rẹ́kọ̀rẹ́ yẹn o. Òun lọ́mọ ẹni tó pààyè, òun lọ́mọ ẹni tó pààyè, òun lọ́mọ ẹni tí ẹ ẹ tẹkẹrẹ kan yẹ máa bí.
Ẹ máa bí
Tó jẹ́ pé àǹtí Àṣàbí àti gẹ̀ ká ní pé bí tó ṣe jọ wà ń friendship tó ṣe jọ ń ṣe tó jà, ó wá di pé bí rọ́ọ̀dù àǹtí Àṣàbí ni wọ́n máa lọ sùn mọ́júmọ́ ọjọ́ tó ṣaláì. Ẹ mọ̀ pé kò sí kan tá à ń fi ẹ̀ máa fi ẹ̀ ló máa fi mọ́ ṣá.
Wọ́n dà kó sí ohun tí ó fún ẹ̀ tí ó fún wọn láyé láyé.
Mo tún wá kọ́ ẹ̀kọ́ kan lánàá lórí live, mo wà lórí live náà lánàá, mo kọ́ ẹ̀kọ́ kan pé tó bá ń bá ọjà nígbà míì, jẹ́ káwọn èèyàn mọ̀ pé èmi àtẹnìyí àjọṣe mọ́ àjọsí mọ́ nǹkan kan tó Because tí nǹkan bá padà lọ ṣe, àwọn ènìyàn ló máa dúró gẹ́gẹ́ bí evidence pẹ̀lú bí irú àwọn tó jáde fún àǹtí Àṣàbí lánàá.
Bẹ́ẹ̀ ni.
Because kálá àǹtí Àṣàbí ò jẹ́ káwọn èèyàn méjì mẹ́ta mọ̀ pé mi àtẹnìyí àjọsí àjọ wà báyìí.
Bẹ́ẹ̀ kódà.
Àwọn ẹni yìí already láti rán ọ̀tá àǹtí Àṣàbí ní, because bí ó tó yẹ ń gbà mí tí èèyàn bá fi ń ṣe nǹkan, kò ń ṣe pé gbogbo nǹkan náà lè máa sọ fún yàn, but àwọn nǹkan míì náà jẹ́ káwọn èèyàn kò kọ́.
Ìyá mi, àwọn kọ́kọ́ wà tẹ́kọ̀ọ́ ìyọ̀kọ̀lọ̀ máa fi pamọ́ gbà mí o.
Wàláì Ọlọ́run, àwọn nǹkan míì wà tó gbogbo lè máa ráìdì.
Tí ẹ bá fi pamọ́, àsìkò tó máa ń délẹ̀ lélẹ́yìí yìí o.
Wàláì Ọlọ́run ní káàntì Àṣàbí láwọn tó yẹ pé bí àwọn wà wí ẹ pé èmi àtẹnìyí àjọ wa ó kìíní kan kìíní kan. Ẹ mọ̀ pé ká ní pé bẹ́ẹ̀ anybody mọ̀ pé ẹni ìyá àtẹnìyí wọn jọ wà ní, ẹ mọ̀ pé ọlẹ́ ẹ wò mo gbádùn yín o.
One thing One thing about all these bloggers, wọ́n wá paṣẹ èèyàn kan fún ẹ, o ò dẹ̀ try láti make findings.
Wọ́n wá sọ̀rọ̀ fún ni, kò dẹ̀ wádìí, òun ni Sálíù.
You understand?
Ẹnu ẹ gbọ́rọ̀ mo lè wí.
Owó sókè, owó sókè, no be bias. Tó bá máa sọ̀rọ̀ gan tó bá, because èmi náà rí àwọn fault kankan kankan tí Àṣàbí Ọlọ́ṣẹ́ náà ṣe, which is normal. You see, wàá sojú abẹ́ kò ní wà bias pé èèyàn kan tí wọ́n máa gaslight wà pé èèyàn kan kú, so tí èèyàn kan bá kú sí èèyàn tó kú ká lọ pa because
Àbí?
So you will not come here and gaslight us. Gbogbo wa, kò ṣe gbogbo wa la dán, gbogbo wa, and kò jẹ́ ṣe everybody illiterate.
Ẹ mọ̀ pé bí everybody ṣe tara nígbà tí Mohbad yẹn lọ́rùn pé everybody máa ṣe wà.
Òun ló kọ́kọ́ dá ìbá ti dé sí.
Tó ti yé àwọn mọ̀ pé everybody tara nígbà tí Mohbad yẹn, wọ́n ti pẹ́ ní tí náà bá ti gbá sórí social media ìké báyìí, wọ́n ṣe react nígbà tí Mohbad báyìí, bẹ́ẹ̀ náà ló ṣe máa react.
Ẹ mọ̀ pé Nigerians náà ló fà ẹ̀kọ́ máa tètè ẹ má tètè embrace èèyàn.
Rárá o, ṣe rí Case Mohbad
Wọ́n máa di nuisance tán. Because lókè ti di nuisance.
Case Mohbad, eye opener ló jẹ́ for a lot of reasonable people. Case Mohbad ẹ̀, eye opener ni. Gbogbo wa náà kọ́ la máa gbọ́n with that case, but a lot of people, wọ́n ti really rí bí irú ìwà tó ní, because so many things later, àwọn èèyàn realize pé kò ń ṣòótọ́. She comes with a lot of energy to lie. She comes out with a lot of energy to lie about what she was not even, she's not sure of. And
Ohun tí ò rí ló máa ń sọ.
Another thing ni wípé èmi rò wípé ó ti máa ní làákàyè ju ti tẹ́lẹ̀ lọ. Nígbà tí Mohbad mẹ́wàá ṣe o, mẹ́wàá ṣe Bukky o. Mẹ́wàá ṣe Bukky.
Mo ṣọ́ pé nǹkan tó ṣe wọn, tí nǹkan bá ṣe, kò ní padà wá sí.
Àní àní mẹ́wàá ṣe.
Ẹ wo, mẹ́wàá yẹn kẹ́kọ̀ọ́ 52 ló ṣe wọ́n.
Ẹ ṣe ní tó bá mọ tó mẹ́wàá ṣe o. Ṣe rí yàtọ̀ sí àwọn wàhálà ilé ayé tó wà lọ́rùn ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà case Mohbad yẹn, mẹ́wàá ṣe. She lost her DBS. She lost so many things. She lost reasonable and genuine friends. Àwọn tó ní trust nínú ẹ̀, tí wọ́n ní confidence nínú ẹ̀. A lot of people left her. Good people, not just kì í ṣèrò.
Nígbà tẹ́jọ́ ti pọ̀ jù, ẹjọ́ ti pọ̀ jù.
Ẹjọ́ ti pọ̀jù, ẹjọ́ òfò, ẹjọ́ tó ń bí.
Because they warned her.
Tí ọ̀pọ̀ ẹ́.
They warned her, but ó gbé gbogbo ẹ̀ lórí bí ẹni wípé wọn ti wá Mohbad Johnson ọjọ́ ń jí nílé wọn. Bí true ẹ̀, ẹ rí i pé time kan kọ́kọ́ dákú lọ ná. Náà gbọ́ nǹkan kan from her, ó tún padà jáde. So she knew what she has lost. Ṣùgbọ́n èyí tó wá jẹ́ one of the things tó hit ẹ̀ hard ní DBS ẹ̀, kò dẹ̀ lè bọ̀ ńbẹ̀. Tó bá ti hit DBS ẹ̀, Crunchy Queen, she also lives in UK. She's highly educated, highly intelligent. She knows her coin. Ìyẹn handle ẹ̀ ṣe mọ́ kọ́ náà múyàn ní jùgúlà, kọ́ múyàn ní ibi gògóńgò ọ̀rùn báyìí. Ìyẹn, she held her down and she really, ah, Bukky, làákàyè ti sọnù, ti jẹ́ oúnjẹ olóúnjẹ òṣì.
Ah, wọn kọjá oúnjẹ, ó ti fi sọ̀rọ̀ ni, ó ti fi sọ̀rọ̀ sọ.
Ah, Crunchy Queen fi imú ẹ̀fọ́ fèrè, and that was one of them.
Just one out of àwọn tó ṣe fún nìyẹn. Inú wa expect pé á ti ó máa sàn lára ẹ̀, ṣùgbọ́n ṣe rí terminal problem ni, so ó máa jẹ́ díẹ̀ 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 díẹ̀. Àìsàn jẹjẹrẹ ni, tíntìntì ó máa jẹ́ kéékèèké lára ni, kò ń ṣe nǹkan ẹ̀kan, because tí ò bá rí bẹ́ẹ̀, ládùúró tó ṣe é ni, ládùúró ẹ̀sìn tó ṣe, ṣé o pẹ́ sìn ló ṣe ni? You eased yourself out of justice for Mohbad. You ease yourself out because you were really, really in front. You were all over the place and your contribution was highly negative. Ṣùgbọ́n nígbà tí ẹ̀sìn yìí dé, you eased yourself out. People now thought you must have learned from that, but look at you today, you are still the same. Kò sí yàtọ̀. Ah, àgbà ọkọ gbọ́n o, ó yẹ ká ṣe.
Ọpọlọ rẹ ti lọ, ọpọlọ ẹ ó ti lọ. Tó bá sọnù àwọn ọpọlọ ẹ ti sọnù. Ẹlẹ́jọ́ bú àmàtò pórópópópórópópóró, wọ́n ti fẹjọ́ ba tiẹ̀ jẹ́ pẹ̀lú pé omi ẹjọ́ náà fi wẹ̀ ńgbà tán bí.
Èyí tó fẹ́
Wàhálà àwọn tiẹ̀ ti pọ̀ jù, wọ́n ní láti rest lórí social media yìí.
Èyí tó fẹ́ ni pé tó bá ti sọ̀rọ̀ sí ẹ ṣáà
Kò lè rest. Ọ̀sọ̀ pé monetize account.
Rárá, ewé ejò mi ní ìsinmi o, àti lọ àti bàbá àwọn olẹ́rìn ọ̀jẹ́ o, àti búkì òní nísìnyí ibi tó bá wà o, ẹ̀fún wọn lẹ̀ o. Tẹ bá ti ní kọ́ nísìnyí yà nígbà kankan, ẹ wọn ò lè nísìnyí, ẹ ṣáàjì wọn máa rò ó lọ. Wọ́n ti fi ṣe wọ́n, wọ́n ti fi kàn wọ́n níbi tí ọ̀dà. Tí mo kó bá ṣe wà.
Thank you everybody for coming.
Ẹlẹ́jọ́ òṣèlú wá bá ṣe wà.
Ọlọ́run àgbà.
Àǹtí Àṣàbí, Àǹtí Àṣàbí, ọmọ bó ṣe ṣe kẹ́ wà bíbẹ̀ yìí. Mo ní £1 tí mo fẹ́ yá yín. Ṣé ẹ rí? Ẹ sún sẹ́yìn fún ọ̀rẹ́. Ẹ wà very careful. You are the outspoken type. Anybody lè ta iṣẹ́ yín síta. Ẹ wà careful. Inú mi dá, inú mi dá, kò káyé o. Àwọn èèyàn ń ṣubú o pẹ̀lú inú wọn tó dá o.
Another.
Àwọn èèyàn ń ṣubú o. Inú mi dá, mi ò bínú ẹ̀, bínú èèyàn. Tó Bínú èèyàn wá bínú ẹ̀.
Ṣé tí ẹ rí? Ṣé tí ẹ rí, for example, ẹ jẹ́ má bínú màá ṣe níbi tí mo ti mọ̀ yín pé ní èjìrò àwọn àtàjọ ọmọ eke, mo sọ pé ọ̀rẹ́, ọ̀rẹ́ ń dani, ọ̀rẹ́ ń pani, ọ̀rẹ́ tún ń lani, but ọ̀rẹ́ sí ọ̀rẹ́ tó pani, tó pani. Ṣẹ́rí kò kí ṣe pé kẹ̀yẹ pa ẹ̀ kẹ̀yẹ kú o. Ọ̀rẹ́ tó pani sáyé wà débi pé ó pa débi pé ìkọ́kọ́ ṣẹlẹ̀ recently nínú club tí mo ṣe. Àwọn ẹni tẹ́ pé mi ò tiẹ̀ believe láéláé, tẹ́kọ̀ tí wọ́n pa ẹni yéèyẹ gidi ní. Ah, mo rí, mo ti kọ́ gbọ́n látara bẹ̀yìn bí club tí mo ń ṣe ni o. Mo ti kọ́ ọgbọ́n pátápátá. Ọ̀rẹ́ tẹ́mi pé á dénú ilé àti mi bá á jẹun, á ṣe gbogbo ẹ̀ báyìí. Àti mi á lè wà lábẹ́ ọkọ bẹ́sẹ̀, á dénú ilé wọn bá ṣe gbogbo ẹ̀, gbogbo movement ayé wọn. Ṣẹ́ẹ̀dẹ̀ rí mo ṣe wà tí n bá rí ìyẹn kan tí mi bá ti like ẹ̀, mo máa sọ sípì tí mi ò bá ẹni yẹn ṣe pé àti mi ò like gẹ̀ yìí, ẹ má bàa ṣe. Wọn gbọ́ ọ̀rẹ́ tẹ́mi pé tó bá sọ pé wọ́n jẹ́ wọṣọ kan náà pọ̀, tó bá tá ti bá wọṣọ kan á wọ̀ ni o. Nígbà tó máa mú kò wọ́n báyìí, tó máa mú kò wọ́n báyìí, nígbà tó sọ pé ayé pé gba, èyí ń bẹ, èyí ń bẹ. Ẹ wọ Ọlọ́run dá wa lóríṣiríṣi ni o. Ṣe tẹ̀lé wà láwọ̀ dúdú yìí, inú wa dúdú, kì í ṣe gbogbo ẹ̀dá inú ẹ̀ mọ̀. Ẹ̀dá ìmọ̀tẹ́ pé yín ẹ máa funfun báyìí, wọ́n sì ń bẹ ní inú ẹ̀. Ibẹ̀ mo sì àìmọ̀ ìyá mi ò bẹ́ẹ̀ ṣe wo mi, èmi ọlọ́rẹ̀ mi ọlọ́ta ni. Good morning, good morning, good afternoon ni o. Mo bá tèmi lọ nìyẹn o. Ọ̀rẹ́ ó lè pa ni, ọ̀rẹ́ lè lànà. Tó bá ṣe pé àǹtí tí wọ́n sọ yìí, tó bá ṣe pé àǹtí yóò kú, tó wà láyé, tí ṣe eré àti àṣàbí wá ṣojú rẹ̀, ṣé àwọn pẹ́ nìkan kò ní mọ̀ kọ́kọ́ social media?
Ìdílẹ̀kẹ̀, ẹ ti jẹ́ kí n lose line of thought mi. Ẹ jẹ́ kí n lose line of thought mi. I was about saying something.
Against the dead ni, because eléyìí tó ń sọ pé ẹ ah, ẹ ṣe kinní kan, ẹ ṣe kinní kan, because they are making it look as if the
Ok, ọ̀ya, fine. Ọ̀rọ̀ lẹ́sọ tó bá máa ó lè ṣẹ́rí, tó bá máa wù wáyé, ó máa wù ìwà yé. Ṣé àwọn ẹ̀dá kan bẹ tí yẹ pé àwọn ẹ̀dá tí Ọlọ́run dá, Ọlọ́run kọ̀ dẹ wa lórí ìrànràn líìsì ohun tó ìmọ̀ tó wà nù tẹ̀yìn gbogbo àtàwọn àyíbá yìí sà mọ́nú ara wa. Ẹ ti gẹ̀ẹ́tì akẹ́wòra wa báyìí ni ẹ lè sọ pé nǹkan pàtó báyìí ló wà nínú èmi tí mò ń sọ̀rọ̀ yìí nù.
Astagfirullah, Ọlọ́run dáríjì mi, dáríjì mi. Ok, kò kí ń ṣe Ọlọ́run dáríjì mi lẹ́ẹ̀kan sí, kò kí ń ṣe onílára. Ó ṣe jẹ́ pọ̀rọ̀ mọ́tò wọ́n ṣàkọ́lé tó ṣe sọ, ó ṣe jẹ́ ọ̀rọ̀ mọ́tò ló mú já wá tó bá kíkọ́ ṣe.
Ọ̀rẹ́ máa gbọ́.
Mọ́tò tí kò yẹ Kò yẹ ní mọ́tò tí kò yẹ ní mọ́tò.
Ó ti wà nínú ọ̀rọ̀ mi síwájú.
Ó máa ń gbọ́ ọ̀rẹ́ yẹn wá ara lé, ń kọ́lé, ń ṣe nǹkan rere. Ẹrù pé òun gangan ò ní padà jáde pé bóyá nígbà tí mo bá rẹ̀, bóyá ògò mi ló lọ lò, bóyá aṣọ kan tó fún mi, bóyá bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, ọ̀dà ọ̀dà ọ̀dà, mo ti gbọ́ mi yé. Tí ọba lò bóyá tí kò bá kọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀, ọ̀dà ògo wúlò fún ni, kò wúlò fún làwọn ṣe rí lo. Tó bá wúlò fún ni, báwo wọ́n ṣe máa rógo tiẹ̀ lò? Ṣé mi wá gbọ́ ọmọdé àti ebi kí n gbógo tèmi kalẹ̀ ni? Ẹja tún kù tiẹ̀ báyẹn sọ kọ́lọ́hún ṣàánú wa ni. Bóyá wà yẹn tọ́wọ́ yẹn bá padà wá táyé bá ti yẹn wà láyé lọ́jọ́ tó ní ní irú àwọn Bukky Jesse tó ń ṣe ṣọṣọṣọṣọ orí burúkú yẹn, wọn ò ní lè ṣe tẹ́gbà tí ẹ lè ṣe eré, tí lè ṣe eré, tí lè ṣe eré, ó máa máa lára rẹ̀ tó tọ́. Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ gan, ó sì lè padà fún yẹn ní nǹkan jẹ ṣá. Ṣé mọ̀ bẹ́ẹ̀ ṣá? Àbí kó o pé wọ ṣe bó ti lọ sókè ìlara òde ẹ̀dá kájọ bá lè fara kò ní ká má gà wọ́n tó bá máa lọ́lá wà lọ́lá láyé.
A máa fún ayé tiẹ̀ sẹ́yìn ni, ẹni tó dẹ̀ lára ẹ̀ á máa bọ́ síwájú.
Ìwọ tó bá lọ́lá wà lọ́lá, ìwọ tó ní ní òní ní kété ṣe pé òní kí wọ́n lọ bẹ, wọ́n lọ wo ibi tí ìrẹ́ tó ti jáde síta, kọ́ lọ wo ọ̀rọ̀ tó ti jáde síta, kọ́ wo ìyá ẹ̀, kọ́ wo bàbá ẹ̀, kọ́ wo dídí yìí ìran wọn. Kéṣe gbogbo ẹ̀rọ àgbógo wáyé, gbogbo ẹ̀rọ ló gbá àlùbáríkà, gbogbo ara gbé ògo tiwa wáyé. Kéṣe gbogbo ẹ̀ ṣe rí ògo tá à ń sọ yìí náà, ó wà níbi kọ́ ti wẹ̀ wá kékeré. Ó kò síbi tí èèyàn sì lè lùsì ògo kílẹ̀ kọ́ lọ́n ṣàánú wa ni. Bọ̀tẹ́ tó lọ bá sí ọ̀rẹ́ mi lọ́wọ́lọ́wọ́, mo wà ń bínú ẹ̀. Assurance wo gan ló fẹ́ mi gangan yín pé èmi gan padà fẹ́ ga, mo fẹ́ tó kó sí assurance ẹ̀fẹ́ mi náà bọ̀ tó ti ní láárí, mo tó fi lè mọ́ ẹ̀mí tó ní láárí, èmi náà ti ní láárí nìyẹn. But inú wa yóò jìnnà o, inú wa yàtọ̀ síra wa o, ó tún ibi tó ti bí wa yàtọ̀ síra wa o. Irú ẹ̀ ní nǹkan tí tó ṣe láàrin àárọ̀ ọ̀run àtàtà àṣàbí ọlọ́ṣẹ́ ọ̀run. Ẹ kọ́ ṣọ̀rọ̀ mọ́tò, ṣọ̀rọ̀ mọ́tò.
Mọ̀ pé
Ẹ wá jà lọ́rẹ̀.
Òun ṣe skin care, wọ́n kò ṣe wá fún brand wọn kó wá ṣe skin care, kóun náà wá máa ta skin care and stuff, pé kó máa ta ọṣẹ, kó máa ta gbogbo.
Débi yí pé àti ẹ̀ tún sọ gbà mí ṣẹ́rí, ẹ mọ̀ pé ok, wọ́n nígbà tó gbà tí ẹ lọlé, wọ́n ní wọ́n wòye pé nínú ọ̀rọ̀ wọn tó sọ, ọyọ kọ́ mọ́kùnrin wá, ẹ ti gẹ́ẹ̀tì kọ́ mọ́kùnrin wálé, kọ́kùnrin tẹ̀lé wọn wálé.
Irú ọ̀rẹ́ èèyàn tó fẹ́ ṣe
Ṣé ó ti lọ́kọ? Ṣé ó ti fọkọ wọn? Ó ti fọkọ wọn àwọn ẹbí ẹ̀. Ṣé ẹ believe yìí pé ohun tó jẹ́ káàtì Bukky yìí jáde àtàwọn family yẹn ni pé wọ́n ti pàṣẹ Àṣàbí láti wà tí ọmọ tàwọn ti lọ, àǹtí yóò fìgbà kọ́kọ́ wálẹ̀ rí. Òkè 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 báyìí ló ń lọ. Wọ́n wá òkú kí làwọn lè fi bà á lórúkọ rẹ̀ wọ́n bá yà wọ́n lọ padà bàjẹ́ báyìí, torí àti Bukky tọ́lọ̀ gbẹ́jọ́ fún yìí, ó ti bà ìgbésí ayé wọn jẹ́.
Wọ́n dẹ̀ sọ pé wọn àtàntí Àṣàbí jọ ṣe business kan tó àǹtí Àṣàbí ò fún mi tó.
Ẹ mọ̀ bóyá tí ẹ gan, ẹ mọ̀ bóyá wọ́n ti ságùn sí, ẹ mọ̀ bóyá wọ́n ti lé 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 lé.
Òun bá lè ní nǹkan tó ti ń sọ fáwọn ẹbí ẹ̀, astagfirullah, ọ̀rọ̀ ìṣàforíjì fún mi. Ó lè náà Ẹbí ẹ̀.
Ọlọ́run gbogbo wa o. Bó ṣe wà yẹn, ẹ mọ̀ bóyá wọ́n ti lé àǹtí yẹn títí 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 wọn ò rí mú ni. Ọjọ́ pé Ọlọ́run ní gbé wọn, Ọlọ́run ní gbé lékè wọn. Wọ́n máa pa lójú ẹ̀mí wa ọmọ nígbà tọmọ tí wọ́n kú tán. Ṣé kọ́mọ wọn tó kú gbà tọmọ wọn tí kú? Ṣáṣàbí àṣà ń gbọ́rò rẹ̀. Ó ṣà ń ṣe rere. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò yá àwọn ẹlòmíì nìyẹn.
Ẹ ṣé o, thank you all for coming o. Mo fẹ́ polówó ọjà kí n lọ sùn torí mo pẹ́ sùn lọ lánàá, kò fáìlì mo sùn lánàá. Èní òun ti ń kún mi. Ẹ ṣé gan ni, everybody. Thank you all for joining. Toksba, do you have anything you want to say? Toksba, are you there?
Hello.
Okay, òun ò sí mẹ́.
Hello.
Hello, hi, are you there?
Yes. Good evening.
Good evening.
Hello.
You sent request.
Good evening, ma.
Good
Good evening. You sent request. Is there a reason why you sent request? Okay.
Hello. I can't. Hello.
You can't hear me, but other people are hearing me. Oh.
We can hear you.
I can't hear you.
It's your network. You can type what you want to say because I don't understand you. You are the only one not hearing me. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ o, ẹ jẹ́ ká sọ nǹkan tá à ń tà fún yín o, ẹ jọ̀ọ́ o, torí Ọlọ́run fi bẹ̀.
Okay o. Okay o.
Sísá Tọ́ntọ́, má wàá yí, ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ o, ṣàlàáfíà lẹ wà?
Ẹ káalẹ́ mà.
Ẹ kú ọ̀rọ̀
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àjàrẹ́ o. Àwà pa. Number one, mo fẹ́ kọ́ address ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú shipping. Ẹ jọ̀wọ́. Tí ẹ bá ra ọjà, tí n bá sọ fún yín pé your shipping takes 7 to 10 working days. 80% of time, àwọn customers mi, at least wọ́n wà bí wọ́n gbọ́ mi, wọ́n máa ń rí ọjà wọn gbà before 7 to 10 working days. In that 20% of time tí logistics ń ṣe bí logistics, tí ó jẹ́ wípé wọn ò gbé ọjà yín, tí ọjà yín ò wà fast bó ṣe yẹ kó wà fast, it is not on me. I am responsible for it, but it is not on me. Logistics ni they will deliver your product. It's just like you buying anything from any store in the world and the logistics are doing sme sme a little bit. You will get your order. Just give me a little time, you will get it. Ẹ̀yin tí ẹ máa ń tẹ̀rọ̀jà yín gbà, ẹ pọ̀ ju ẹ̀yin tẹ máa ń sọ pé à ẹ sọ pé ọjà mi ti ń pẹ́, ọjà mi ò tètè dé, and all week one, wọ́n máa sanwó ní week three. Week three yẹn ló máa ṣèrántí pé àwọn fẹ́ ṣe birthday lọ́sẹ̀ tó ń bọ̀, àwọn fẹ́ lose weight for one week. Please help me to help you. I am not in charge of FedEx. FedEx máa gbé ọjà yín. Kí ló UPS máa gbé ọjà yín. Kí lórúkọ gómìnà tó tún lò yìí? Intercom máa gbé ọjà yín. Royal Mail máa gbé ọjà yín. Please give it a time. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí ó lè rọrùn fún àwa méjèèjì. Tẹ́ bá ti mọ̀ wípé ẹ fẹ́ ṣe birthday ní next week, ẹ má order, ẹ parí birthday yín, because truth be told, ẹ ẹ̀ tí lè lose weight for second, skin yín ò lè tí ìjọ̀lọ̀ fọ́sẹ̀ kan. Bí rẹ̀ nísìn, order mi tó yẹ kó wá ní April 15, ó délé ní. Surprisingly, that is how these orders come in. They can give you dates and it is earlier during the days that it is now late. Ẹ jọ̀ọ́, ẹ má yà mí nítan, ẹ má yà mí lẹ́sẹ̀. Ọlọ́run mo fi bẹ̀ yín. Nǹkan tó ń dùn yín, Ọlọ́run ò ní bàjẹ́. It is not my fault if logistics is acting like logistics. I would work on it from my end. I will hasten them up. Don't forget that logistic company, they are another company on their own. So ti yé yín? So ìyẹn lálákọ̀ọ́kọ́. Kí la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lálẹ́? A fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n máa ń ṣe gastric sleeve, tó máa ń ṣe gastric bypass, àti àwọn tí wọ́n máa ń lo tirzepatide àti semaglutide. Ó máa ń funny sí mi gan, ó máa ń sọ kínní pé àwọn tó máa ń ṣe gastric bypass àti gastric sleeve yẹn, they are the jokers of the whole universe. Like, every joke is on them. When they do this gastric bypass, gastric sleeve, they automatically feel they are done, that like they don't have anything to do again when it comes to weight loss. And I am telling you tonight that jokes on you, you still have a lot to do when it comes to weight loss. You will see people that they will come Me, they say, "Àǹtí pé mo ti ṣe gastric bypass, mo ti ṣe gastric sleeve, but last year mo weigh 120 kg, mo weigh 110." You need to maintain your stature. That's your weight that you've dropped, that you did not maintain. It will come back. Ó máa padà wá. It is a thing of metabolism. Metabolism ni. It is not okay, it is not magic. Don't forget that during the time they did your gastric sleeve bypass, anyone you think you've done, don't forget that your body is still your body. You get stuck with it too. Your body is still your body. You need to maintain that your stature. Because I get calls, kí n má sọ pé àwọn customers mi, 80% wọn máa sọ pé àwọn ti lo gastric bypass, àwọn ti ṣe gastric sleeve. Èèyàn kan òun ò tiẹ̀ gbọ́ rí wípé èèyàn kan lè ṣe méjèèjì. And the worst part ni wípé, Sister Tom, after tó yà kó kọ́kọ́ ṣe gastric sleeve or gastric sleeve bypass wọ́n kọ́ ṣe, mi ò rántí, ó wá padà lọ ṣe another one. The second one tó ṣe yẹn kò sì wà effective rárá. It's either you take it or you leave it. You need to maintain that your new body. Ẹ̀yin tẹ́ ẹ lọ lo Mounjaro náà, tẹ́ lo Reta, tẹ́ lo semaglutide, Ozempic, Wegovy, tẹ́ lo any kind of peptide, any kind of weight loss you've done that you've been successful. You've gone to your number that you want. You need to maintain that your number. If not, you will add the weight back. Maintenance of that your number is very, very important. Most of the people, yes, adjusting to the lifestyle is very difficult because after you get your tirzepatide, your Mounjaro, your food noises, they come back in bundle bundle. Torí ẹ̀ làwọn kan máa ṣe sọ fúnra wọn pé, ah, you cannot get off Mounjaro, you cannot, but èmi sọ fún yín ní alẹ́, you can get off tirzepatide, Mounjaro, semaglutide, Ozempic, anyone you're using. You can get off it. You just need a maintenance peptide. You just need something that will maintain your stature for you. It is not a cult kìíní tẹ́ pé, ah, ẹ lè kúrò lórí. You can get off that peptide. In the course of getting off that peptide, you just need a maintenance one. Tẹ́ máa lọ ẹ lò maintenance yẹn fún one year. It is just to adjust your brain to your lifestyle. Because it takes your brain a long time to adjust to a lifestyle. It is just to adjust your brain wípé, ah, ìgbà tí mo máa ń jẹun sí ilé yìí o, ìgbà tí mo máa ń ṣe kí nílé mi ò kí ń jẹun time yìí o, lẹ́yìn oúnjẹ ìkóso oúnjẹ mọ́. That is just what it does to you. And once your brain is used to that method of your new lifestyle, my sister, my brother, ẹ ti bọ́ sáyé. Àwọn tó tiẹ̀ máa ń make it fool of themselves, I will call it fool of themselves mostly, are those that did this gastric thing. When they come to my DM, they make it sound as if, eh, since I did kiniko kiniko, am I supposed to add weight back? I added kiniko kg last month. I did kiniko in 2021. I will say, sister, you are not maintaining your stature. Ilé sleeve yín, ilé oúnjẹ yín tó sleeve jáde yẹn, ó máa tóbi sí elastic ni. So I don't know. I feel they don't educate people that do this gastric thing very well. Or bóyá wọ́n máa educate yín, ẹ̀yin lẹ máa ń turn blind eyes sí. Because èmi ò ṣe rí, so I don't know the procedure. I don't know if they tell you people the things you're supposed to know or not. At the end of the day, tó bá lo gastric sleeve ní o lo Mounjaro, o ò dẹ̀ adjust the lifestyle ẹ, o ò maintain stature ẹ nígbà tó dé desired weight ẹ, you are going oúnjẹ tó ń jẹ́ kó tóbi yẹn, òun nìkan tí ọkàn jẹ tó jẹ́ kó dúró sórí nọ́mbà tó wà tí ò add weight. Mi mọ̀ bóyá nǹkan tí mò ń sọ yé yín, ó yẹ kó yé yín. Nǹkan.
Tí wọ́n ń jẹ tó jẹ́ kó add weight yẹn, ẹlòmíì ń jẹ́ tí numbers ẹ̀ ò move rárá. Metabolism ní body oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìwọ tó wá ń jẹ one cup, one grain of oats tó ń add weight, ìwọ yìí náà ló máa tún lọ ṣe gastric, tó máa tún fi rẹ̀ ẹ́lẹ̀, tó máa tún lọ máa jẹ yín kíní ẹ̀fà, ó máa jẹ́ kó add weight back. Ìwọ yìí náà ló máa lọ ṣe kí ló ti ń porúkọ ẹ̀, ló máa owó tẹ fi ń gba Mounjaro ní everywhere in the world, kàbá owó tẹ fi ń gba Mounjaro, tábàtẹ̀ òkú okay, compound cheap, so àkàmá sọ̀rọ̀ owó tẹ fi ń gba Mounjaro, tẹ fi ń gba Ozempic, tẹ fi ń gba Wegovy, ṣé kò yẹ kẹ́ ẹ máa rò wípé, "How can I maintain this stature? How can I be on this number?" You automatically feel tẹ bá ti lo kinní yẹn báyìí, ó ti tán, ó ti parí, you don't have anything to do. Jokes on you, you are just starting the work. Iṣẹ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ìgbà yẹn lẹ máa sọ wípé it is unheard, it is unseen wípé ẹ ti ṣe gastric tán, ẹ̀ṣẹ̀ máa pè mí wípé ẹ àti Ọpẹ́, mo fẹ́ lo Mounjaro, mo fẹ́ lo semaglutide after gastric, ó rí somehow lára mi. You are supposed to maintain your stature. Kí lẹ lè fi maintain stature yín tó máa bá yín adjust yín sí lifestyle tẹ́ fẹ́ máa live nísìn? Cagrilintide ni. That is the only thing you can do. Cagrilintide, if you use cagrilintide for one year, from my mouth to your ear, your body, your brain, everything would have adjusted to that new method of eating, of sleeping, new method of lifestyle. And in as much as you don't want me to tell you this, but I would have to tell you this. Please incorporate going to gym, doing road work, this small, small road work, going to gym, doing these small, small exercises. They do a lot to changing your lifestyle. There was a day I told somebody that ó sọ fún mi àwọn máa stall, ó ṣàrò gbogbo ẹjọ́ yẹn fún mi, kíní kan kíní kan kíní kan kíní kan. And also I said, "Ah, ẹ ti wà stall o, kọ̀ọ̀kan tí nǹkan ẹ̀kọ́ tí mo lè ṣe fún yín báyìí báyìí òun ni kẹ́ ẹ máa ṣe road work, ẹ máa jẹ protein yín, kẹ́ ẹ máa ṣe road work." Ah, ó sì ọpẹ́, ṣé ó ní ìdí kí n máa ṣe road work ṣá? Mi gbọ́ rí. Because you are using tirzepatide, ẹ jẹ́ kí n shock yín lálẹ́. Ìwọ tó bá ń lo semaglutide, tó ń lo Ozempic, tó ń lo Wegovy, any kind tó bá ń lò, tó bá ń ṣe road work, iṣẹ́ ẹ máa wà faster ju èèyàn tó kàn jókòó rápàtì sílé lọ. Èèyàn tó jókòó sílé tí ò ṣe road work, tí ò move, tí ò ṣe anything, ó máa wà nílé. Nǹkan tó bá lose in one month, ìwọ máa lose time three ẹ̀ in one month. Tá bá sọ fún yín pé kẹ́ máa jẹ protein yín dáadáa, ẹ fi carbohydrate lọ́rùn lẹ̀. Ìgbà ilẹ̀ máa ní àwa ní máa jẹ rice, mo like rice gan. Inú wo gangan lẹ̀ ń jẹ rice yẹn sí? Because nǹkan tẹ̀mí náà gbà ní mi ò lè rí inú jẹun sí. Ẹ wá ní máa jẹ rice, ẹ fi rice lọ́rùn lẹ̀, òun ló jẹ́ kẹ́ ẹ tóbi bẹ́ẹ̀ ṣe tóbi yẹn. Ẹ fi rice lọ́rùn sílẹ̀ for now. Ẹ jẹ protein yín, eat your protein, eat your beef, eat your egg, eat your chicken. Leave that your rice alone, leave the spag alone for now, because at the end of the day you cannot eat those food. Ẹ jẹ àwọn oúnjẹ tí ó máa ṣara yín lóore, protein, torí pé glute yín, body muscle yín, ẹ máa máa lose weight, ẹ máa máa look sick, ẹ máa lose weight, ẹ máa look restless, ó máa dàbẹ́ ní pé fẹ́ ṣubú because body muscle yín, ẹ ń lose ẹ. Ẹ máa jẹ protein àti vegetable. Ẹ jẹ chicken, ẹ jẹ ẹyin, gbogbo protein ayé yìí lẹ lè jẹ, kò sí nǹkan tẹ́ lè jẹ. Ẹ fi carbohydrate sílẹ̀. At the end of the day, calorie tẹ́ ẹ need yẹn, ó ti wà nínú protein yẹn. That calorie that you feel you need to push yourself to move, to do that, mẹ́lẹ́ máa ní àti bá jẹ ẹ̀bà, èèyàn kan tẹ̀ tó wá burst bubble mi yàn sọ pé tí bá jẹ ẹ̀bà, mo máa sick ni. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní lo semaglutide àbí tirzepatide, ẹ̀ ní inú jẹ̀bà sí i. Ó ní best oúnjẹ òun lẹ̀ bá òun ò wá ní jẹ̀bà mọ́. I'm like, as how? Ẹ̀bà ló jẹ́ kẹ́ tóbi rà pàtì tẹ́ tóbi yẹn o, ẹ̀ tún fi ilẹ̀ lọ́rùn lẹ̀. Tẹ́ ẹ̀ bá fẹ́ bà lọ́rùn lẹ̀, ẹ̀ bá fi lọ́rùn lẹ̀ jọ̀kọ̀. Èèyàn kan ṣàbà fẹ́ra wọn lẹ̀ lẹ́yìn méjèèjì 100. So what am I telling you? Live your Carbs alone for now. Once you start your tirzepatide journey, your any kind of weight loss journey, I'm not, let me not say any kind of tirzepatide, semaglutide, Veta journey, leave your carbs